Ayé wà fún ọ. Kò síbi táyé ò sí. Ibi tọ́lọ́run bá ti pe ìṣe rẹ, ibẹ̀ ló ti ṣe. Mọ̀jẹ̀ kan pa ọ́. Kò sẹ́ni tí ó bọ̀ jàjà justice o. Justice tèmi ń jà fúnra mi ní ìsìn ni pé wọn ò ní gbà kéèyàn kan pa mí. Àjọ nà tán, tọ́lọ́run jọ fún alẹ́ mi tá a jọ jẹ́ èèyàn. Irọ́ o, lọ́lá Ọlọ́run, lọ́lá àwọn tí Ọlọ́run sòdò agbára sí lọ́wọ́. Irọ́, wọ́n gbà kan pa ọ́ o. Orógolo kò jẹ́nu ògo rẹ. Justice for Mohbad, justice for me and you. Òótọ́ nù. Pò mí, èmi mí, àwa ní justice báyìí o. Wọ́n wàá ju justice rẹ nu o. Débi káwọn kan ní ó wà mọ́ bọ́ wá lẹ́yìn tó o bá lọ tán, ọ̀ ní rebi tán ràn o, ọ̀ ní ránṣẹ́ bú o. Justice tèmi lèmi ń lò yìí, tiwọ nìwọ náà ń lò tó fi ń wò mí. Ọlọ́run a ní sọ justice wa nù. Torí bí justice bá ti sọnù làwọn kan ó mọ̀ bọ́ wá. Tí Mohbad ló sọnù ní ìsìn là ń bá wa. Justice for Mohbad, justice. Wá iye ọ̀tá tó dìde. Ìmíì gan dìde, kò mọ̀ pọ́ta, kò mọ̀ pé pọ̀ ọ̀tá ló ń wà láwọn ará àwa tájọ ń pariwo justice for Mohbad. Ìmíì ń pariwo báyìí, ọ̀tá ọ̀tá nísìnyí bá ṣiṣẹ́. Ṣùgbọ́n lójú tiẹ̀, justice for Mohbad ni ó dẹ̀ ń ṣe ní kárakára. Ṣùgbọ́n ọ̀tá ní ń ṣiṣẹ́ fún Mohbad tó rí táwọn máa wò báyìí pé ah, aláìmọ̀kànmọ̀kàn, ah, kò dẹ̀ mọ̀ ní o. Yóò ti fọwọ́ tọ́ láìmọye ìgbà gan. Ẹ̀yin tèmi ń ṣẹ̀wá pa o. Ẹ kú ọjọ́ mẹ́ta, jẹ́ ìyọ̀bù lójú náà reflect. Ẹ kú bí ó ṣe dáa tí gbogbo wa ń bá kiri o. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ̀yin lẹ súnmọ́, wọ́n jẹ́ sọ tí mo fẹ́ sọ. Ẹ̀yin wọ́n lẹ́ni tó bá súnmọ́ mọ́ṣáláṣí, yóò mọ̀ gbóhùn bó ṣe ń kírun. Ẹ ń bá súnmọ́ ṣọ́ọ̀ṣì, yóò mọ̀ gbóhùn bó ṣe ń kálelúyà. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ̀yin lẹ súnmọ́ àwọn politician. Ẹ̀yin lẹ sún. In fact, èèyàn kan sọ fún mi, ó ní gbogbo ẹni tó wà ní Nàìjíríà ó nínú ewu. Ọlọ́run má jẹ́ kí ewu wá. Kò ní wu ẹ̀yin náà, ṣùgbọ́n practically gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, bí ìgbà téèyàn bá ń gba àárín ewu kọjá ni. Ó jí láàárọ̀, ó fẹ́ lọ ibi iṣẹ́, ọmọ fẹ́ lọ school, ó ń wo oúnjẹ òòjọ́, oúnjẹ òòjọ́ ẹ lọ, ìwọ tó ní ṣọ́ọ̀bù, ìwọ tó jẹ́ òṣìṣẹ́ ìjọba, gbogbo ẹ̀ pátápátá inú ewu. So tẹ́ bá ń gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀, àjálù kan ṣẹlẹ̀, èèyàn kan kú, wọ́n pa àwọn kan, wọ́n ju àdó olóró, wọ́n mọ̀ọ́mọ̀, wọ́n ṣèèṣì, bíríìjì já, wọ́n l'accident, wọ́n pa àwọn èèyàn kan, wọ́n rí justice, characterized by Nigeria gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ó yẹ ká change orúkọ yẹn. Ó dà pé ègún wà lórí orúkọ tó ń pè ní Nàìjíríà yẹn. Ègún wà lórí ẹ̀ torí mo ti ro ọ̀rọ̀ yìí títí títí, kì í ṣe ọ̀rọ̀ Mohbad nìkan ni mo rò. Mo ti ro oríṣiríṣi. Ìyà ń jẹ àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn. Ìyà tó wá ń jẹ àwọn èèyàn yìí, wọ́n ń dìídì mọ̀ọ́mọ̀ gbẹ́rù ìyà lé àwọn èèyàn lórí ni. Wọ́n sì ń ṣọ́ wọn. Wọ́n di ẹrù ìyà lé àwọn èèyàn lórí. Wọ́n wá ń ṣọ́ wọn. Wọn ò fẹ́ kán kúrò ńbẹ̀. Wọ́n wá ti arrange oríṣiríṣi nǹkan tí wọ́n máa fi mú ọkàn wọn kúrò. Ẹ mọ̀ tí ìgbà tán bá ti, Ọlọ́run má jẹ́ kí ìyà mú wá o, ìyà ò ní mú wá o, ìyà ò ní mú wá. Bí òwe bí òwe lá sọ̀rọ̀ ọ̀tá lẹ́yìn ẹkú ọjọ́ mẹ́ta ẹ̀yin èèyàn mi. Ó dàbí ọmọ ẹlẹ́wọ̀n tán ti so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ lọ́wọ́ fún ìgbà pípẹ́. Wọ́n wá ju búrẹ́dì síwájú, wọ́n wá tún ju kíì tí ó fi ṣí ẹ̀wọ̀n ọwọ́ rẹ̀, wọ́n jù sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n sì ń febi pa. Ẹlẹ́wọ̀n wá ń lé búrẹ́dì mú. Ṣé búrẹ́dì ló yẹ kẹ́lẹ́wọ̀n lé mú? Ṣùgbọ́n Yorùbá bọ̀, Yorùbá náà ló lọ ló bọ̀ náà ní ebi yìí wọnú kọ́rọ̀ míì wọ̀. Bí ó bá tiẹ̀ ríran sí ẹ̀wọ̀n tán fi dè lọ́wọ́, yóò tiẹ̀ kọ́kọ́ jẹun náà, yóò fi ríran. Torí ẹ̀, ìyà ńlá tó bá gbé ní sánlẹ̀ kékeré a mọ́ gorí ẹni. Ìyà ńlá tí Nàìjíríà ti wá pèsè fún àwọn ọmọ Nàìjíríà tó ń gbé wọn sánlẹ̀ gangan ní ebi. Wọ́n ń febi pa àwọn èèyàn. Oppress, wọ́n oppress àwọn èèyàn lóríṣiríṣi o. Wọ́n oppress àwọn èèyàn, kì í sì ṣolówó nìkan ní oppress àwọn èèyàn ní ìsìn. Oníkálukú àwọn oppress ara wa ni. Ṣùgbọ́n ebi náà wá fi ṣe okùn ìyà, wọ́n fi sokùn ìyà fáwọn èèyàn. Inú ewu lọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ń rìn.
Àwa tá a kúrò ní Nàìjíríà, tá a kúrò, tá a jápa, tọ́lọ́run sọ wá débi tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ wa náà kì í ṣe owó nìkan. Ìgbà tá a débi tán la rí wípé bọ́n ṣe ń pariwo pé owó owó wà nílùú èbó, owó ṣòro ó kójọ, ó ṣòro ó kójọ pọ̀, ṣùgbọ́n ìgbádùn tá à ń gbá ń bì ó ju owó lọ. Ìgbádùn pé ìwọ̀nba justice téèyàn rí ń bì. Ẹ wo Tupac tó ti kú tipẹ́tipẹ́tipẹ́tipẹ́ látijọ́ yìí, over 20 years, wọ́n ti rẹ́ni tó pa. So wọ́n sì ń ṣiṣẹ́ tọ àwọn nǹkan kan, wọ́n ń tàn mọ́lẹ̀ sáwọn ibi tó ṣókùnkùn kọ̀ọ̀kan bíi àwọn ìgbádùn tá à ń jẹnu kì í ṣowó nìkan. Bẹ́ẹ̀ bá rí ọmọ ẹni tó wà nílùú èbó, tí ì bá ṣe pé ó ti pẹ́ tàbọ́lọ́run dìídì ìbùkún, tẹ́ ẹ bá ní, tẹ́ ẹ bá béèrè owó lọ́wọ́ rẹ̀ láì tí ì sọ́ọ́lẹ̀ fún un, láì tí ì plan ẹ̀, kò lè rówó fún yín. Torí ọ̀pọ̀lọpọ̀ ayé ìsìn là ń jẹ ayé ẹmọ̀ bẹ́ẹ̀ bá léèyàn ń ṣiṣẹ́ ojúmọ́, ń pa owó ojúmọ́. Pọ̀pọ̀lọpọ̀ wa bá a ṣe ń gbègbè ayé wa ń lo òyìnbó rè. Ìgbà míì owó tá a gbà gan yìí tó tóṣù ó fi parí, ṣùgbọ́n ó dá wa lójú wípé a gbádùn ara wa. Iyún ní a sì fresh díẹ̀ níwọ̀nba, a ṣàyè díẹ̀, àwa náà rò owó ránṣẹ́ lé. Bá a bá tún wá send owó lé, ta tún ṣéǹjì ẹ̀ díẹ̀, owó òun ó tún pọ̀ sí i. Gbogbo ohun tá a kàn ń rí nù, kì í ṣe pé bóyá yàtọ̀ síra wa lọ títí náà. Tax táwa ń san bí ẹ̀yin ń san lọ́hùn. Ṣùgbọ́n ibẹ̀ kọ́ là ń lọ. Ẹ jẹ́ àkọ́kọ́ mú ọ̀rọ̀ lé ọ̀rọ̀ ti Mohbad náà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi tẹ́ fẹ́ bá mi dá sétò lálẹ́ àní pẹ́ lórí ètò, ṣùgbọ́n love ẹ̀kan bá mọ́ bá tẹ love ẹ̀dẹ̀ mọ́ṣáláì share program yìí. A ti decide, ó ti pẹ́, mo ti sọ wípé tó bá ti kan ọ̀rọ̀ Mohbad, a fẹ́ mọ́ túṣu désàlẹ̀ kòkò mọ́, nítorí wọ́n ti da lórúkọ mọ́ sápàtà, ó ti lọ́jú pọ̀, ó ti lọ́jú pọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ó jẹ́ náà ń wá. Ẹ̀yin tẹ́ ẹ bá wá farabalẹ̀ náà, tẹ́ ẹ bá gbọ́ side, ṣé mọ̀ pé ó ti ní camp báyìí? Àwọn ò sì fẹ́ bá wọn ní camp, mi ò fẹ́ bá wọn ní camp rárá rárá. Bobby ń sọ̀rọ̀ Mohbad, justice ló gbé mi dédìí ọ̀rọ̀ Mohbad o, ṣùgbọ́n ó dà pé ó ti ká mi lọ́wọ́ kò báyìí. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ báyìí, mo yọwọ́ mi, mo yẹsẹ̀ mi ń bẹ̀. Mo yọwọ́ mi, mo yẹsẹ̀ mi ń bẹ̀ o. Mo kó lé Ọlọ́run lọ́wọ́ pé Ọlọ́run nìkan. Àṣé n tó ń bàbá wa Hamzat tán ṣà ń lọ tíkọ́tíkọ́ páwọn ò fẹ́ dá sọ́rọ̀ ẹ̀, àṣé n tó wà lẹ́yìn ẹ̀fà ju èje lọ. Mo gbọ́ àwọn àṣírí kan báyìí. In fact, mo mọ̀ wípé ẹ̀ ń bú mi lóòótọ́ ẹ̀, ṣùgbọ́n n tó sodo sí camp kejì náà, ó bu àyà. Owó loníkálukú ń lé kiri. Ẹ tètè ṣe, ẹ tètè ṣe, ẹ tètè ṣe, ẹ tètè ṣe. Kò sẹ́ni tí ò lẹ́bi inú gbogbo wa, àtàwa blogger àti yin blogger lórí ìkànnì àti yin blogger ẹ, ṣùgbọ́n tó bá kan ká sòótọ́ ọ̀rọ̀ náà, á sọ. Gbogbo wa pátápátá, àtẹ̀mí náà, gbogbo wa pátá la lẹ́bi lórí ọ̀rọ̀ Mohbad. Justice la fi bẹ̀rẹ̀, ṣùgbọ́n a ti kúrò nídìí justice, nǹkan míì là ń wá báyìí. A ti dà lórúkọ mọ́ sápàtà, nǹkan míì là ń wá tó yẹ ká farabalẹ̀ gbọ́, tó yẹ ká farabalẹ̀ wò. Wọ́n ní ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ọbẹ̀ ìkí ọbẹ̀ yìí mìínú àgbà, ọbẹ̀ tí ń mìínú gbogbo ẹ̀ ra wọn ìyá táwọn wò wọ́n ṣàṣìkọ́ṣe lórí ẹ̀rọ ayélujára, wọ́n ń ṣépè fúnra wọn. Bọ́rọ̀ ṣe ká wọn lára tó yẹn sí ìwo dídùn fún kó ọ̀rá dègùn. Bẹ́ẹ̀ bá wá rí àwa kan tá a ní á irọ́, kì í ṣe ibi tá a belong rèé, wọ́n fẹ́ dà wá pọ̀, wọ́n fẹ́ kọ́ ẹyẹlé pọ̀ mọ́ ẹ̀dìẹ ni. Àgọ̀ àgọ̀ ní sì máa ń pa wá pọ̀ lálẹ́. Irọ́, àfẹ́ irọ́ ń tán mọ èmi sí lórí ìkànnì yìí, mo ti kúrò ń díẹ̀ lórí pa àwọn justice fún Mohbad. Tẹ́ bá dẹ̀ wo ọ̀rọ̀ Mohbad, tẹ́ bá wo lọ bọ̀, gbogbo ń tà ń sọ̀rọ̀ yìí, tá à ń pariwo, àwọn tí ń ṣépè ń ṣépè, àwa tá a dúró gan a dúró, àwa náà tá a láa dúró sí di justice, a ti ń mú èèyàn, a ti ń dájọ́ already, a ti ń wà lẹ́yìn èèyàn kan, àwa náà ti ń ní camp, a ti ń dán à ní camp. Ẹ̀gbọ́n tí máa mọ tẹnu mọ́, èmi ò sí lẹ́yìn kankan o, mo ti ń dọ́gbọ́n wà lẹ́yìn èèyàn kan. Èmi ó sòótọ́ ọ̀rọ̀ fún yín lọ́jọ́ tó mo ti sọ fún yín, àwa ò ní parọ́ ń bì. Bẹ́ẹ̀ bá wo gbọ́rọ̀ mi dára báyìí, ẹ̀yin bàbá Mohbad ní gbogbo àwọn èèyàn, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ̀yin bàbá àdì ni mo tò sí. Ṣùgbọ́n n ò sí lẹ́yìn èèyàn kan, n ò fẹ́ tiẹ̀ dájọ́ nǹkan kan mọ́, n ò sí lẹ́yìn kankan mọ́. Ẹ wù mí ṣe kinní kan, ó rojọ́ kan. Ṣé ẹ rí gbogbo ẹjọ́ tó ń rò àtàmọ́ àtàmọ̀ láti jọ yìí? Èèyàn kan sọ ni, ah, ó sọ bẹ́ẹ̀ ni o. Tẹ́ ẹ bá gbọ́ beautiful analysis béèyàn kan ṣe ṣàlàyé ọ̀rọ̀, mo gbọ́ kan láì tí kan náà àwọn ìyá yìí wọ́n ṣàlàyé ọ̀rọ̀. Mo tún lọ, èmi tún dìídì lọ camp kejì lórí TikTok, mo tún lọ síbẹ̀.
Kí n tiẹ̀ lọ gbọ́, wọ́n ń sọ báyìí fún wọn, wọ́n ń sọ báyìí, jẹ́ ń lọ àwọn tí wọ́n ń gbè sí àwọn ará bí ilẹ̀ ń jẹ́ ń lọ gbọ́rọ̀ lẹ́nu wọn. Àwọn ará bí ìgbọ́n wọ́n ti sọ di political camp, bí ìgbà tí mẹ̀kúnnù àti olóṣèlú tó bá ń bára wọn jà ni. Ta ni ó wàá borí ìjà láàrin mẹ̀kúnnù àti olóṣèlú? Ta ni ó ṣàìmọ̀ pé olóṣèlú ni ó borí pẹ̀lú ọgbọ́n àrékèrèké? Àwọn tí bí ẹjọ́ wọn ti pọ̀ jù, tó tiẹ̀ yẹ kí camp wà láàrin wọ́n bá fẹ̀sùn kàn yàn. Torí ẹ̀ ni mo ṣe ń pe ìpè látijọ́ ìgbé bàbá Mohbad ò nídìí láti bí èèyàn kankan jà, àti ìyá Mohbad o àti Wùmí o. Bàbá Mohbad ò nídìí kán fẹ̀sùn kàn yàn, kò nídìí kẹ́ ẹ bára yín jà. Wùmí o gbọ́, mo gbọ́ báyìí, mo gbọ́ báyìí, ẹ̀yin ará, ẹ̀yin ọmọ Nàìjíríà, báyìí báyìí. Ta ni ò ṣàṣìṣe nu gbogbo wọn? Tá a bá ní ká mú ẹjọ́ ti bàbá Mohbad náà gbà tọ̀rọ̀ iṣẹ́ bẹ̀rẹ̀, ọmọ mi wọ́n bá wí ni ọ̀gá ẹ̀ ò lè pa á kinní kan, tí bàbá náà bẹ̀rẹ̀ sí ní ro ẹjọ́ kò ṣe kinní fáwọn, kò ṣe kinní fáwọn báyìí lọ́jọ́ kejì tí ọmọ kú. Gbogbo wọn ló ní lọ́wọ́, gbogbo wa, gbogbo wa. Ìwà wa ọmọ Nàìjíríà nìyẹn. Ọlọ́run kò mọ̀ wò wá nígbà míì báyìí. Tá a bá là ń wá justice, tẹ́ bá sì rí ìkanra tá a fi ń wá justice, gbogbo bá ṣe ń wá, à ń tara mọ́ gan gidi ni, ṣùgbọ́n a tún undo ara wa ń bẹ̀, àwa la tún fi ìrẹ́sà, àwa là ń kọ́, àwa là ń parẹ́. A kàn tó dálẹ̀, a sì tún mọ̀, a ní mọ̀gbà tá a parẹ́. Bọ́rọ̀ justice fún Mohbad, talk too much. Ẹ ṣe ìyàwó Ọ̀túnba Zinat, ẹnu boroboroboroboroboroboroboroboro kìnìkan kìnìkan lé lórí kíni? Ẹni tó ṣojú ẹ̀gàn ò sọ̀rọ̀ tó yìí. Ṣé wàá rí, mo ti wá rí pé gbogbo bó ṣe ń quote tó, ẹni báyìí ló sọ báyìí, ẹni báyìí ló sọ báyìí. Mo wá wo gbogbo àwọn tán náà sọ bẹ́ẹ̀ yẹn náà, yàtọ̀ sí Mohbad tó ti kú. Ká ní Mohbad, ká ní ẹni tí gbogbo ọ̀rọ̀ tí Mohbad sọ, ká ló wà láyé láti defend ẹ̀ sí ni ọ̀rọ̀ ṣe gbọ́. Ṣùgbọ́n sìn ẹni báyìí sọ báyìí, ẹni báyìí sọ báyìí, gbogbo àwọn tán wá náà sọ bẹ́ẹ̀ yẹn, mo rí wípé àwọn gan wọ́n wà lára ń di Mohbad. Tán bá sọ nǹkan sọ òun, ó lè yí lé wọn lórí. Nígbà tẹ́ ẹ bá wá ń bi ẹni tán fẹ̀sùn kàn wípé o gbọ́ báwo lọ̀rọ̀ ṣe jẹ́, ẹ mọ́ gbàgbé o, gbogbo wọn náà fẹ̀sùn kàn o, títí tó fi dórí ìyàwó Mohbad gan fẹ̀sùn kàn yá ẹ̀. Kò kàn fẹ̀sùn pé ìyá ń pa òun ni, ìyá òun ò dúró tóun. Ṣùgbọ́n tá a bá wo tikú rẹ̀, àwọn gbogbo àwọn tí wọ́n fi ẹ̀sùn, ẹ bá ń love program yìí, ẹ bá mi tì í síta mo níbi tí mò ń mọ́rọ̀ lọ o. Kì í sọ̀rọ̀ Mohbad gan la wá sọ lálẹ́ yìí o, torí àwa kọ́ la máa gbá. Mo ti dé bus stop ibi tí mo ti realize wípé iye tó wà lápò mi kò tó gba justice fún Mohbad. Ọlọ́run nìkan ló máa bá gba justice fún Mohbad, ló máa bá wa túnṣe. Ọlọ́run nìkan. Torí mo wo bí àwọn tarọ̀ ọ̀hún ṣe ń pariwo justice for Mohbad tó ń ṣépè. Mo wo program kan lénìí ẹ níbi tán ti ṣépè fúnra wọn tó wọ́n ṣépè ìbọ̀bọ̀ kan tán ni kó lọ bẹ̀bẹ̀, àtàwọn kan náà tán ń dún mọ̀wúrú mọ̀wúrú tán ní kán lọ bẹ̀bẹ̀. Ṣé ní gbogbo kinní yẹn á ti fààyè ẹ̀ lẹ́ẹ̀dẹ́bi pé ó ti ba justice cause fún justice, ó ti bàjẹ́ náà. Wọ́n wá dé sáà kan níbi tán ti ṣépè wípé ká ní Wùmí mọ̀ sí ikú ọkọ ẹ̀, pé kọ́lọ́run fìyà jẹ kó mú un náà sọ́dọ̀. Àwọn wo ló ń sọ bẹ́ẹ̀? Àwọn tí bí ń sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn tọ̀hún yẹn náà tó wà lẹ́yìn Wùmí, àwọn náà dẹ̀ gbà bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ni lóòótọ́, tó bá pé àtàwọn tó gbèsè lẹ́yìn tó bá mọ̀ sí, àtàwọn tó ń gbèsè lẹ́yìn, pé kọ́lọ́run mú wọn sọ́dọ̀, kó ṣe kí n tó ṣẹlẹ̀ ní family Alọ́ba, kọ́lọ́run jẹ́ kó ṣẹlẹ̀ ní family tiwọn náà. Gbogbo wọn dẹ̀ ṣàmì. Bẹ́ẹ̀ náà ni àwọn yẹn náà tún ṣépè yẹn padà wípé tó bá dẹ̀ jẹ́ pé kò mọ̀ sí, tẹ́ ń parọ́ mọ́ képè mú ẹ̀yin náà kó ṣe kinní kan. Ṣé ẹ rí ìyẹn gan ti tó lásán, ó ti tó lásán, torí ọ̀rọ̀ jọgàtẹ́ kò jọgàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọra wọn. Ṣùgbọ́n àdé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ọ̀rọ̀ tàsé, ó sọ̀rọ̀ báyìí níjọ́sí, eléyìí tó tún sọ ní ìsìn ó tàsé. Abánidá ò ní bánidébẹ̀ o, abánidébẹ̀ kò ní báni mójútó. So mo ti rí wípé gbogbo wọn náà, oníkálukú ń walẹ̀ sọ́dọ̀ ẹ̀ ni. Mo sì ti gbọ́ ọ̀rọ̀ Yorùbá kan tó sọ wípé tán bá fún wèrè, wèrè tó ti já ọjà, tán bá mú ọkọ́ lé wèrè lọ́wọ́, yóò wa ilẹ̀ sọ́dọ̀ ara rẹ̀.
Ọ̀dọ̀ ara ẹ̀ ló máa wálẹ̀. Nígbà tẹ́ bá wá ń bi gbogbo àwọn suspect ńkọ̀ọ̀kan, èmi ni Spending o, èmi ni kinní kan o, èmi ni Prime Boy o, èmi ni àtàwọn tán tiẹ̀ tí mú Dàúsà wà ń bẹ́ òun rìn gbèrègbèrè, kò sí nǹkan kan tán ṣe fóun, àtàwọn tán ti mú tán ti fílẹ̀. Tẹ́ ẹ bá bi wọ́n lẹ́jọ́ kí lẹ àwa Nigerians adẹ̀wà emotional, àwa emotional. Gbogbo eléyìí tá à ń ṣe látijọ́ ìbáyìí, tí fact kan bá jáde láti camp Wùmí báyìí pé kò mọ nǹkan kan sí tá a dẹ̀ rí, tàbó lọ ṣe DNA, tí DNA yẹn show wípé ẹ kíní ló lọ́mọ, ẹ máa rí pé gbogbo Nàìjíríà máa padà lẹ́yìn bàbá. Tí DNA bá tó bá ṣe DNA lọ́la, tó bá lòun máa ṣe DNA lọ́la, tó bá ní yes, wọ́n wá ṣe DNA tán, tí autopsy gan kó má ti jáde, kí DNA wá sọ pé Mohbad ló ní ọmọ kan, ṣe bíi mẹ́ta àbí mẹ́rin, kí bàbá ṣe tiwọn, kó ní kálukú ṣe tiẹ̀, kí gbogbo ẹ̀ wá jáde wípé Mohbad ló lọ́mọ, ẹ máa rí pé gbogbo ẹ̀yin, gbogbo àwọn ọmọ Nàìjíríà máa padà lẹ́yìn bàbá yẹn. Ẹni tó bàbá yìí gan náà rèé, ní tó wá ń fojú bàbá yìí rí, àwọn tó ń fi bàbá pa owó, wọ́n fi ń pa owó lọ. Àwọn tó ń fi bàbá purọ́, wọ́n fi bàbá purọ́ lọ. Àwọn tó fi ń pa owó tó ń pera wọn lọ́ọ̀yà ẹ, àwọn ó ṣe kinní kan àti lọ́ọ̀yà bàbá náà, gbogbo oríṣiríṣi, bí ẹni pé bàbá yìí ò tiẹ̀ ní luck, bí ẹni pé bàbá yìí ò ní luck rárá rárá. Wọ́n á wò pé ṣé ìṣègùn ìdílé ní ẹni tọ́lọ́run fọmọ tọ́lọ́run wá fẹ́ lò, kì í sì ṣe bàbá yìí nìkan lọmọ lọ́lọ́run fẹ́ lo Mohbad fún. Ìyá ẹ̀ dúró tí kò dúró tì, tó bá sì wà láyé, ìyá ẹ̀ ò jẹ́ ń bẹ̀. Kò sì sí kankan nu wa tí ó ní kó mọ̀ sí fún ìyá ẹ̀. Ó mọ̀ ìyá ẹ̀ kó tó dànà o, ó mọ̀ ìyá ẹ̀ kó tó kú. Nígbà tó sì kú tán náà, ó mọ̀ ìyá ẹ̀. Àwọn àbúrò àtẹ̀gbọ́n rẹ̀ náà mọ ìyá wọn dáadáa, wọ́n sì mọ bàbá wọn, wọ́n mọ bàbá wọn. So mo ti rí pọ́rọ̀ yìí ti lọ́jú pọ̀, wọ́n ti bà kíní yìí jẹ́ àti wá múra wa lọ́tàá. Bí Wùmí bá parọ́, ẹ sì jẹ́ kí ọ̀rọ̀ yìí tiẹ̀ délẹ̀ tán. Àwọn nǹkan tá à ń retí kó retí, òun náà bá àwọn nǹkan kan jẹ́. Ṣùgbọ́n èmi ò ready àti wá tún máa padà sórí ẹ. Wọ́n ní ó ṣe DNA, kò ṣe DNA, wọ́n ní ó ṣe kinní kan kán fòfin tọ̀. Ìyẹn ni kò ní ìdí ariwo táwa blogger wa ń tú gbogbo àṣírí. Wọ́n ti tú gbogbo àṣírí bàbá yẹn sìn. Kò sí ẹni tí ò mọ ìgbésẹ̀ tí bàbá yẹn fẹ́ gbé next. Kò sẹ́ni tí ò mọ̀ pé bàbá yẹn ó wà láàárín, bàbá yẹn wà, bàbá yẹn wà, bàbá yẹn ò lórùn olùrànlọ́wọ́. Bí tán sì mọ́ ń gbà mú yàn nìyẹn, tán bá ti mọ̀ pé ò léèyàn, ò lólùrànlọ́wọ́, wọ́n tán bá ti ṣe mathematics wọn, wọ́n ti mọ bọ́n ṣe máa fìyà jẹ, bólówó ṣe máa ń calculate láti fìyà jẹ tálákà. Adéjùmọ̀ Adédiwúrà Ọláyídé, ẹ jẹ́ máa ka, n ò ráyè kí yín, ṣùgbọ́n wọ́n mọ̀ ka gbogbo comment yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Wọ́n ní Adéjùmọ̀kẹ́ Adédiwúrà ní, "I've said it that only God can help with Mohbad's case because even those who are talking tough are now backing down, probably because someone doesn't want to get exactly Nigeria for you." Wọ́n máa back down. Torí ẹ̀ láti bẹ̀rẹ̀ lèmi ṣe máa ń fi ọ̀rọ̀ ọgbọ́n mọ̀sàmọ̀já mọ̀jàmọ̀sá ni mo fi ṣe ó ní mo fi ṣe o. Tẹ́ bá gbọ́rọ̀ mi dáadáa, kò sẹ́ni lórí ìkànnì, kò sẹ́ni tó lè sọ wípé ah, ó sì sọ̀rọ̀ sẹ́ni ọ̀rọ̀ àfọ̀rọ̀ yìí mú ọ, á fi ẹ̀rẹ̀ mú jáde. Mọ̀jàmọ̀sá ni mo fi ṣe. Nàìjíríà wọ́n máa padà lẹ́yìn ẹ̀, ṣùgbọ́n ẹ má jẹ́ ká bà case jẹ́. Ó tiẹ̀ ti bàjẹ́ débi tẹ́ ẹ bàjẹ́ ẹ bọ́lọ́pàá là ń bú tẹ́lẹ̀. Ọlọ́pàá ní òjá ṣe kinní kan, tọlọ́pàá wà ń bẹ̀ lára wọn, ṣùgbọ́n táwa èèyàn yìí náà á ti wá gan pọ̀ jù, tiwa ti pọ̀ jù, àti irọ́ àtòótọ́ wọ́n ti wá da gbogbo ẹ̀ pọ̀. Bí ìgbà tán bá fi amọ̀ àtomi tán fẹ́ fi mọ nǹkan, wọ́n ti wá lọ pọ̀. It's getting complicated gẹ̀ àbó ti get complicated. Ìyàwó Grace inú mọ̀, ó ti get complicated, ó ti lọ́jú pọ̀, ó ti lọ ojú pọ̀ gidigidi, tó jẹ́ wípé tókùn bá lọ́jú pọ̀ tẹ́ ẹ̀ lè rí mọ́, téèyàn ṣẹ̀ wá ń wá sí ṣọ́ọ̀ṣì tó fi ń gé. Ó ti lọ́jú pọ̀. Ọlọ́pàá ní tiẹ̀ lọ́wọ́. Irú ilé tí wọ́n ní Mohbad filẹ̀ yẹn, is a crime scene. Ó yẹ kán ta okùn yìí bẹ́ẹ̀ ni tó fi máa parí case. Immediately tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, táwọn ọlọ́pàá ti dá sí, ló yẹ kán ti lọ síbẹ̀. Wọ́n á tibẹ̀ pa ni, wọ́n á tibẹ̀ pa títí tó máa fi dá ẹjọ́ yẹn, torí Wọ́n sì lè make reference padà sínú ilé yẹn láti lọ wá nǹkan kan. Èèyàn kan lè jáde lára àwọn tó ń bi lẹ́jọ́ tó ti ibi tó ti ń ṣèwádìí pé nǹkan kan ṣe CCTV camera o, báyìí báyìí kàṣà báyìí káwòdì o. Ok, irú bẹ́ẹ̀dì yẹn àbí irú bedsheet yẹn, kò sí kí ẹ̀jẹ̀ yí duvet kẹ́ ẹ mọ́ rí traces ẹ̀ lára bẹ́ẹ̀dì. Ṣùgbọ́n kó tó di wípé wọ́n ti wá fọ̀ ọ́, wọ́n ṣe rí gbogbo ibi tọ́rọ̀ ń lọ, ìbóyó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́, wọ́n á wá lọ mọ́ṣẹ́, wọ́n á fi fọ̀, wọ́n á ti dibẹ̀ pa, wọ́n á ti ta okùn kíní tán máa ń ta yẹn, wọ́n á ti ta yíbẹ̀ pa, yíbẹ̀ ká nípa àwọn neighbor tán wà ń bẹ̀ gan, wọn ní débẹ̀. Bó ṣe máa ń ṣe nìyẹn. Ṣùgbọ́n ọlọ́pàá tá a ní Nàìjíríà gan-an, owó náà ń lé, bọ́n ṣe máa gbowó bail, bọ́n ṣe máa sọ owó bail di 40,000 mọ́ spending àbí kí náà ń pè lọ́wọ́ tán máa gba kíní owó bail tán gbà lọ́wọ́ Naira Marley àti kíní bóná kó sí wọnú àpò ìjọba táwọn ń lé nìyẹn. Kò sí ní tó kan ọlọ́pàá pẹ̀lú kíní. Àìmọye case, àìmọye àwọn tó ti kú lẹ́yìn ìgbà yẹn, àìmọye àwọn tó ti kẹ́jọ́ wá sọ́dọ̀ wọn. Àwa náà sì rèé, à nígbàgbọ́, àfẹ́ kan nígbàgbọ́, àfẹ́ kan nígbàgbọ́ nínú ọlọ́pàá. So àwọn náà wọn kúkú ń ṣèṣe pé àwọn ó disappoint wa ni. Kì í sì ṣẹ̀bi àwọn náà. Nígbà tán bá kó ọlọ́pàá 10 jọ, tẹ́yọ kan ṣoṣo nínú wọn lójó lóòótọ́, tó sì wà láàárín àwọn òpùrọ́ mẹ́sàn-án, bó o ní olóòótọ́ ẹyọ kankan? Olóòótọ́ wà nú ọlọ́pàá o, olóòótọ́ ó wà nú ọlọ́pàá, ṣùgbọ́n olóòótọ́ àárín ọlọ́pàá ó dàbí ìgbà téèyàn bá ju òkúta ẹyọ kan sáàárín ẹ̀wà. Olóòótọ́ àárín wọn ṣe rí nìyẹn. Torí ẹ̀, ọmọ Nàìjíríà pọ̀ nú ewu gan. Ọmọ Nàìjíríà wọ́n inú ewu lọmọ Nàìjíríà ń rìn kọjá. Ẹ má bínú fún language tí mo lò yẹn. Bó wọ mọ́tò láàárọ̀ tó ló ń lọ bí iṣẹ́, inú ewu ló gbà tó bá bọ́lẹ̀ kọ́kàn ẹ̀ tó balẹ̀. Kó ló lọ night vigil gan, tó lọ chọ́ọ̀chì night vigil lálẹ́, kó ń bọ̀ láàárọ̀, káwọn ajínigbé mọ̀ pé ọ tàbí kọ́ ọmọ wọ one chance lọ́mọ ṣe tìfura tìfura, tàdúrà tàdúrà ti blood of Jesus, blood of Jesus lọ́mọ rìn. Kò sí ọmọ Nàìjíríà kan tó jẹ́ Kristẹni tí ò ní pé blood of Jesus kílẹ̀ ò tó mọ́, lórí ìbẹ̀rù, lórí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ pé blood of Jesus. Tí ìpayà bá sì dé làmọ́ pé blood of Jesus. Tí ìpayà bá dé làmọ́ pé Jésù láwa tá a jẹ́ Kristẹni. Nàìjíríà ti já ọ̀pọ̀lọpọ̀ kulẹ̀, wọ́n sì ń já àwọn èèyàn kulẹ̀ lọ, wọ́n sì máa máa já àwọn èèyàn kulẹ̀. Lèmi ṣe ń sọ pé àbí kán kúkú change orúkọ Nàìjíríà yẹn, bóyá látara ẹ̀ á tún àwọn nǹkan kan ṣe, yípadà á wà fáwọn nǹkan kan, torí ọ̀pọ̀lọpọ̀ wa gan ò lè explain ibi tí ègún yìí ti wá fún Nàìjíríà. Ìyá mi kan bá mi sọ̀rọ̀ ní ọ̀sán yìí láti US. Ẹ ṣeun ọjọ́ sí tẹ́ ẹ fún mi ní star. Wọ́n ń sọ fún mi, wọ́n ní ẹ ń sọ̀rọ̀ Yorùbá Nation, Bobby. Ọ̀rọ̀ Yorùbá Nation yìí gan tẹ́ ń sọ yìí, àwọn wo ló fẹ́ ṣe olórí wa tá a bá gba Yorùbá Nation? Mo ní kàn filẹ̀, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀, wọ́n ní tá a bá débi bíríìjì yẹn, a máa fò ó. Wọ́n ní rọ o, wọ́n ní láti sìn lọ ló yẹ ká ti máa ṣiṣẹ́ tọ bíríìjì. Tá a bá débẹ̀ tí ò bá sí bíríìjì mẹ́ǹkọ́, tó jẹ́ rọ̀fọ̀ ló wà ńbẹ̀, tó jẹ́ pa á ṣẹ̀ ṣe bíríìjì síbẹ̀ ni, pé gbogbo ẹ̀ ó yẹ ká ti ní plan ẹ̀ lẹ̀. Nàìjíríà for you. Ibẹ̀ náà nínú Nàìjíríà náà ti ń ná billions tán fi ń gbọ́ tẹran, tán fi ń gbọ́ tàwọn ajá ní prison. Ṣùgbọ́n àwọn èèyàn tó wà ńbẹ̀, owó tájá ń ná ó ju owó tí wọ́n ń ná fáwọn èèyàn lọ. Ẹ̀mí, ibi tí ẹ̀mí èèyàn ti wéwu jù, Nàìjíríà jẹ́ kan nínú àwọn orílẹ̀-èdè. Nàìjíríà jẹ́ kan. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ni, kò tí ẹ̀ yẹ ká dé ìpele pé à ń jàjà justice fún ru Mohbad. Kò yẹ ká dé ìpele, kò tí ẹ̀ yẹ ó kú tú ẹ bó ṣe kú yẹn, débi pé àwa máa pariwo, a máa jàjà justice. Àtúbọ̀tán èèyàn dẹ̀ máa ń wo bó bá jẹ́ bí ò bá jẹ́, bó bá jẹ́ bí ò bá jẹ́ ńgbà míì. Ṣùgbọ́n nígbà tán ti wá sọ̀rọ̀ ìdọ̀rọ̀ camp, pàápàá jùlọ táwa bloggers ti wá bá wọn fẹ́ lójú, táwa bloggers ti fẹ́ lójú fún wọn, justice ládẹ láǹ wá, ó ti wá di ọ̀rọ̀ wípé ẹ lọ́mọ bẹ̀bẹ̀, ẹ á sùn yín, á gbé yín lọ sí kóòtù, á ṣe, ó ti dìṣù àtàyànyàn, ó ti bàjẹ́. Ọlọ́run nìkan ló lè túnṣe. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, mojú fídíò Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kan láìpẹ́ ìtólò náà máa dá sí wọn láti October ló ti ṣe, ìbá ṣe láti January last year.
Ọ̀rọ̀ tó bá sọ nínú ẹ̀ tó bá ti bá ìgbà mu, kò kàn mí, wọn ò lò ó. Àti pé jùlọ òyìnbó náà sọ ń bẹ̀, mo ṣẹ̀dá ẹ̀ ní Yorùbá. Ẹni tó bá ti wo fídíò yẹn tẹ́lẹ̀ lórí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tán sọ ní English, ẹ̀yin tí news yẹn ti dọ́, kò dẹ̀ sí dead news. Ìwọ lè ti gbọ́, kẹ́lòmíì mọ́ ti gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó rí fídíò yẹn lénìí, mo ti yọ fídíò yẹn lóòótọ́ torí one or two things, mi ò package ẹ̀ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rí fídíò yẹn lénìí, wọn tí ì rí wò tẹ́lẹ̀. So there is no dead news. And tán bá sọ nǹkan Yorùbá ní òyìnbó, táwa bá ṣẹ̀dá ẹ̀ ní Yorùbá, tó iṣẹ́ tẹ́ ẹ mọ èmi sí nìyẹn lórí ìkànnì yìí. Ọ̀rọ̀ tí Mohbad yìí ló jẹ́ kó dàbí ẹni pé kinní mo máa ń túmọ̀ ẹ̀ sí Yorùbá ni. Mo sì ti padà sídìí iṣẹ́ mi báyìí, mo ti padà sídìí ẹ̀. Ṣùgbọ́n ń táwa túmọ̀ náà báyìí, ọ̀rọ̀ Nàìjíríà gan ò ṣeé túmọ̀, kò nítumọ̀ lọ́rọ̀ Nàìjíríà. Ìtumọ̀ kan ṣoṣo tó ní ni wípé ká ṣáà máa lé Yorùbá Nation. Ẹ sì wo tán fojú Sunday Ìgbòho rí. Ìkànnú àwọn tí ń sọ ìtàn dáadáa lórí ọ̀rọ̀ Yorùbá, Ààrẹ Lágbàjì ni mo tún gbọ́ lálẹ́ ìtàn ni wọ́n ń dún mọ̀hòrò mọ̀hòrò mọ́. Wọ́n mọ̀ ti dún mọ̀hòrò mọ̀hòrò má wá sẹ́yìn, wọ́n sì ń dún bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Àìmọye lẹ́tà wọ́n pọ̀ ni, wọ́n pọ̀ sí wá jẹ́ kínní. Anyway, bóyá torí pé àwọn wà ní Nàìjíríà, ṣùgbọ́n àwọn tí ó pààyàn náà wọ́n ní network káàkiri. Àìmọye dún mọ̀hòrò mọ̀hòrò, àìmọye. Bàbá ní káwọn print ẹ̀ jáde, àìmọye nọ́mbà tí ó pè ọ́. Ṣùgbọ́n ìhà tó kọ sáwọn nù torí iṣẹ́ tán ń ṣe. Ọmọ Yorùbá àtàtà ni wọ́n. Ṣùgbọ́n kí la bá débi, kí la gbé, kí la jù, kí la bá débi wípé wọ́n pọ̀, wọ́n gbẹ̀mí rẹ̀? Bọ́ bá tiẹ̀ wá ń fi dún mọ̀hòrò mọ̀hòrò mọ́ wọn tó fi ń dún kòkò, àwọn náà láti gbé ìgbésẹ̀, wọ́n sì ti gbé ìgbésẹ̀ tó tọ́. Ṣùgbọ́n advice tèmi fẹ́ fún ààrẹ nu, ààrẹ Apájẹ́, àbí kí lorúkọ wọn náà? Mo ti ń lọ ń dárúkọ ẹlòmíì o, mo ti lọ ń dárúkọ àáfàá kan ò kì í ṣe olórúkọ bàbá tó máa ń sọ ìtàn yẹn. Advice, ìyànjú tèmi fẹ́ fún wọn ni wípé kán mọ́ mi kàn jù. Ó dáa bó ṣe lọ sọ fáwọn ọlọ́pàá àwọn, ṣùgbọ́n ọlọ́pàá kankan ò lè sọ ẹ̀mí ẹnì kankan ní Nàìjíríà o. Ká sòótọ́ fúnra wa o. Lájí Abbas, mo ṣàwọn pé Lájí nǹkan kan jí ń bẹ̀. Ẹ ní kú o, nǹkan kan ò ní sẹ̀mí yín. Ẹ torí ẹ̀ náà Yorùbá fi sọ pé tìfura tìfura làgbà fi rìn. Ìfura lẹ́ẹ̀mọ́ ní sí kẹ́yìn náà sì rèé. Bíkú ilé ò pa ni tòde ìpààyàn o. Àwọn tẹ́ ẹ jọ ń kọ̀wọ̀ rìn, ẹ̀ mọ́ fura sí wọn náà kan tó lè dún láti ta wá. Wọ́n tún ti fẹ́ sọ ìjà yẹn báyìí, ẹ̀ẹ́dẹ̀mọ̀rọ̀ Nàìjíríà, wọ́n tún ti fẹ́ sọ di nǹkan míì. Wọ́n tún ti dárúkọ èèyàn kan ń bẹ̀ báyìí pé èèyàn kan ló fẹ́ pa wọ́n. Àwọn aráàlú òyìnbó sì rèé, ẹ jẹ́ káwa náà mọ̀ sọ ẹnu wa bá a ṣe ń dá sọ̀rọ̀ Nàìjíríà. Àwa ti kúrò nù ìyà àti kúrò nù ìṣẹ́ yẹn. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ ẹnu wa ká máa fi bá ká fi dáná sí Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà ń lo òyìnbó yẹn á bàjẹ́ kínní yẹn, àṣà ti kúrò ńbẹ̀. Ṣé bí ẹ ò sí ńbẹ̀ ni ó wàá mọ̀ sọ̀rọ̀ bí ẹni pé online ló wà, ọ̀nà ẹ̀ jìn, wọn lè mú ọ. Ó gbọ́ pé wọ́n ti ń kọ lẹ́tà sí embassy nsìn, wọ́n á kàn kọrúkọ ẹni, kò sí bó ṣe ló jẹ́ citizen tó, wọ́n á kọrúkọ ẹni, wọ́n á dẹ̀ petition ẹ lẹ́mbàsì ìlú tó ló ti níwèé. Kò síbi tó jìnnà fún òfin láti rìn dé láti ṣiṣẹ́. Ó pẹ́ bóyá wọ́n á dúró díẹ̀, wọ́n á kàn kọ lẹ́tà sí embassy níbi tẹ́ ti máa bẹ̀rẹ̀ wàhálà yẹn nìyẹn. Lẹ́mbàsì àbá kàn sí ẹnìwọ́ náà wá dẹ́mbàsì lóhùn lẹ́wàá máa wá ẹ̀rí sí ẹ̀rí, ẹ̀rí sí ẹ̀rí. The only thing ni pé wọ́n lè mú ẹ lé wọn lọ́wọ́. Ṣùgbọ́n kí ni kó wá máa bọ̀ ọ́ lẹ́rù láti lọ lé? Bó tiẹ̀ fẹ́ lọ Nàìjíríà, kẹ́rù àwa máa bọ̀ torí ọ̀rọ̀ ẹnu rẹ tó ṣọ́, tó dẹ̀ mọ̀ wípé ilé tẹ́lẹ̀, ilé ti ní iná ti ń jó lórí kó lórí pápá tẹ́lẹ̀ ńlé, wá fẹnu ẹ̀ tó fi fẹ́ pẹtrol sí, yóò mú ọ náà lọ́jọ́ kan, iná yẹn náà ó mú ọ náà lọ́jọ́ kan. Ẹ jẹ́ ká máa sọ ẹnu wa, even tó fi dé orí ọ̀rọ̀ Mohbad. Ẹ jẹ́ ká mọ bá a ṣe máa dá sí, ká má ní ó kàn wá. Ọ̀pọ̀lọpọ̀ á gbé passion wá lórí Facebook, wọ́n máa sọ̀rọ̀ bí ẹni pé wọ́n máa ṣe kínní, ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n ti plan escape route wọn sílẹ̀, tá à ń pè ní escape route. Wọ́n ti plan ẹ̀ lẹ̀ pé àwọn ó sọ, àwọn ó sọ, àwọn ó da gbogbo ẹ̀rú, àwọn ó ṣe, àwọn ó ṣe. Ṣùgbọ́n bó bá ti di pé kinní báyìí, àwọn ti mọ ọ̀nà táwọn ó gbà yọ ara wọn. Torí ẹ̀ mi ò lè jẹ́ kí èèyàn kan tì mí gbọ̀ngbọ̀n o. Èèyàn kan ò lè tì mí tìkùtì.
Because I know what I am doing. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí n bá sì ṣe àṣìṣe, torí ẹ̀ mo máa ń jókòó. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ 3 mi ò ṣe program, mo ń review page mi ni pé ṣé mi ò ti divert? Mo wà ń lu ìlú èbó, mo ń pariwo justice, justice. Yes, bí mo ṣe ń pariwo ẹ̀ náà, ara èmi náà ń ṣiṣẹ́ kún. Ṣùgbọ́n ṣé ẹ̀yà ariwo tí mò ń pa ìgbọ̀n só dọ́dọ̀ àwọn ọlọ́pàá tí ẹ̀ gbọ́? Ṣọlọ́pàá gan gbọ́? Torí ẹ̀ lọ́jọ́ tí mo kọ́kọ́ yin Ìyábọ̀ Òjó ń bì, gbogbo yín lẹ̀ ń wò pé ọ̀wọ́ ìyàbọ̀ ti gbà bọ̀dẹ̀. Ká tiẹ̀ kí ẹni tó dìde, ẹni tó wo ibi téèyàn wà. Ní gbogbo àwọn tí mò ń pariwo yìí, àti African TV àti gbogbo, mi ò tí ì gbọ́ kankan nínú wọn tó lọ pàǹtí o. Wọ́n ń retí kán wá jábọ̀ fáwọn ni o, àwọn gan ò sídìí o. Ọ̀nà dàtà ẹ̀ ń tẹ̀ ń pè lọ́tà ò ní borí. Ọ̀nà dà, ẹ mọye ìgbà tí Ìyábọ̀ Òjó ti lọ sí police station, tó ti lọ pàǹtí. Àwa tá a sì ń kíní à ń retí àti ẹnu tí Ìyábọ̀ Òjó bá bábọ̀ náà la fi ń ṣe program. Abẹ́ ti gbàgbé ní tí Ìyábọ̀ Òjó bá bábọ̀ lẹ́yìn tá à ń bú yìí, lẹ́yìn tá a ló fẹ́ dá gbogbo ẹ̀rú yìí, ní tó bá bábọ̀ la fi ń ṣe program o, la fi ń wá justice. À lọ fúnra wa o. Ẹ jẹ́ ká máa wọ̀rọ̀ délẹ̀délẹ̀ o. Tí wọ́n bá fi dá ọ̀rọ̀ èmi àti yín lórí ẹ̀rọ ayélujára, àwọn ọlọ́pàá ò ní gbégbèsè lọ wú òkú Mohbad jáde o. Wọn ò ní gbégbèsè o. Ṣùgbọ́n tèmi mọ̀ ní wípé bẹ́ẹ̀ bá pè lọ́tà náà, Ọlọ́run lò ó, lò ló tara ọ̀tá, ó lò fún wa, ó lò fún wa o. Tí Wùmí ò sọ̀rọ̀, ìyá Mohbad ò sọ̀rọ̀, àbí ìyá Mohbad gan jáde òun ò ní sọ̀rọ̀, ó tún sọ fún wa lọ́jọ́ tó sọ wípé ká jọ o, ká àwọn ọmọ Nàìjíríà ràn án lọ́wọ́, kán jẹ́ kó ń sin ọmọ òun, kán bá ń bá bàbá Mohbad sọ. Ó sọ fún wa pé àwọn ò ní jábọ́ fún yín. Àbí ó sọ bẹ́ẹ̀? Ó sọ bẹ́ẹ̀. Ah, ewúrẹ́ wo ni mò ń wò lójú ìgò mi? Ah, ewúrẹ́ Christmas. Ó sọ bẹ́ẹ̀ pé òun ò ní jábọ́, òun ò ní sọ̀rọ̀ débi pé òun ẹ fi mú òun. Ọ̀rọ̀ ẹnu náà fi ń mú yẹn. Gbogbo ẹni tó ń múnú bí àwọn kan náà nìyẹn pé Wùmí ó yẹ kó sọ̀rọ̀, òun náà sọ̀rọ̀. Àwọn lọ́ọ̀yà yìí sì ti sọ fún pé kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ ti àwọn ti bàbá Mohbad báyìí, gbogbo ẹjọ́ pátápátá. Imagine kó wá jẹ́ pé èèyàn kan tó ń sọ̀rọ̀ yẹn tún ń bú, ẹ tún ń bú Ìyábọ̀ Òjó pé òun ló ń gba information wá látọ̀dọ̀ Wùmí o, pé Wùmí ni òun lágbẹnusọ Wùmí o. Ṣùgbọ́n tí Ìyábọ̀ Òjó ò bá sọ ogun tó ti sọ yẹn báyìí, ṣé ẹ mọ̀ pé kò sẹ́nibọ̀dì tó máa rí content tó máa fi rí nǹkan sọ? Kò sí. So èmi ò dé èèyàn kan sí, òun ò sì kúrò lẹ́yìn èèyàn kan, torí ẹ tún lè mọ wò ní ìsìn báwọn ọmọ Nàìjíríà ṣe rí ní àwọ̀ emotional pé ah, Bobby, ó jọ pé Bobby ti fẹ́ kúrò lẹ́yìn bàbá Mohbad, ó dà pé ó ti fẹ́ máa tì sẹ́yìn kíní abájọ, mò ń wò bẹ́ẹ̀ ní tó bá wò ní kálukú. But what I'm saying is that ó ti tó gẹ́. Tẹ́ ẹ bá débẹ̀ yẹn, justice náà ń pariwo, tó dẹ̀ ń ṣépè pé ká ní Wùmí mọ̀ sí kó kú, kó náà tẹ̀ lọ́kọ ẹ̀, kó forí ara ẹ̀ kó ká ní kinní kan mọ̀ sí. Bẹ́ẹ̀ náà lápá àti bàbá Mohbad náà, justice làwọn làwa náà ń pariwo. N ò tiẹ̀ wá fẹ́ dá sí àti bàbá Mohbad o, àti Wùmí o, àti ìyá Mohbad o. Mohbad ni, torí Mohbad ni. Mo tún wá ro nǹkan kan pé Liam tán ń pariwo yìí, tó bá lọ jẹ́ ọmọ Mohbad lóòótọ́, ah, gbogbo wa la ṣe Mohbad. Ẹ wà á rí bọ́mọ Nàìjíríà ṣe máa ń pẹ̀yìn dà lẹ́yìn èèyàn. Bàbá Mohbad, ah, Ọlọ́run ó ṣàánú yín gbà yẹn. Ilé ìtẹ́ ẹ̀sìn tán tán ṣe fún yín, láwọn tó ń pè yín mẹ́sàn-án mẹ́wàá, tán bá fi lè ṣe DNA tí Liam dẹ̀ lọ jẹ́ ọmọ ojúlówó, wọ́n á kọ̀yìn sí i. Then àwọn kan tún wá lọ ń gbé picture ọmọ yẹn jáde, wọ́n ń kọ RIP sí. Ṣó dáa? Kò sẹ́ńtọ́mọ iṣẹ́ nínú gbogbo wa, kò sẹ́ńtọ́mọ iṣẹ́ nínú gbogbo wa. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ń búyà ẹ̀, ọ̀rọ̀ yìí ò kan ọmọ. Ọmọ yìí ló ó innocent. Ẹni ìbá jẹ́ kó jẹ́ bàbá rẹ̀, ọmọ yìí ò ṣẹ̀ o. Kí ló ń ṣe àwọn ọmọ Nàìjíríà?
Ó jọ kò jọ, wọ́n dirun fún un, ó ti jọ. Nígbà tí wọ́n bá tún tún orí ẹ̀, ó tún ti ju ẹlòmíì. Kí ló mú yín? Ojú kí lẹ fi ń wò? Àbójú tí yín gan ni ò jọra wọn. So nígbà tí mo ti rí gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, ó ti wà messy. No, whether we like it or not, bá a pariwo dò ní dọ̀là, ariwo ò dá nǹkan kan Nàìjíríà. Nàìjíríà tá a mọ̀ nísìnyí o, ariwo ò dá nǹkan kan, ìgbésẹ̀ ni o. Bá a ṣe pariwo lórí Timothy, Timothy, Timothy tó tí Hamzat Oríyọmí, Dr. Hamzat Oríyọmí, tán bá gbé ìgbésẹ̀ nígbà yẹn personally, tán dẹ̀ náwó, tán nára, gbogbo àlà ń pariwo Hamzat Oríyọmí, bá wa dá sí, bá wa dá sí, bá wa dá sí. Èló ṣé tá Hamzat Oríyọmí bá ní ó yẹ wá dáwó lọ́la o, kì í ṣara ọmọ Nàìjíríà náà ló tún máa bú Hamzat Oríyọmí pé onígbá onígbégbá bára láwọn ọ̀tá ẹ̀ tó ti ń sọ tẹ́lẹ̀. Ẹ mọ iye owó ẹ̀ tó ná lórí ikú Timothy àtowó àwọn ẹlòmíín náà, àwọn èèyàn jàǹkànjàǹkàn tán torí tiẹ̀ tán gbowó lẹ̀. Ó ṣẹ̀wọ̀n nítorí ẹ̀ o. Mo wo fídíò ẹ̀ kan tán gbé lọ sí Àbújá, wọ́n gbé dúró ní, wọ́n gbé Hamzat dúró ní Ìbàdàn, Àbújá. Ṣé ẹrù pọ́n tún ní gbé lélẹ́yìí ni wọ́n á gbé. Àwọn kan tiẹ̀ ní ẹ pé ẹ ó dáa pé Fálànà ní, nígbà tó jẹ́ pé Fálànà ló ṣe case tọjọ́ sí fún ti Timothy, nígbà tó jẹ́ pé Fálànà náà ló tún wà ń di tẹ́lẹ̀, pé òun àti Fálànà ti sọ̀rọ̀, bóyá Fálànà ti sọ fún pé kó má dá sí i, kó fi í lẹ̀. Ẹ bá mọ̀ dájọ́ bá wọn. Ẹ má ṣe rí, a máa ń wá tatata ìtaláwà, a máa ń wá tatata káàkiri network tí ò sọnù. Tí ò bá rí bẹ́ẹ̀ ńkọ́, Fálànà á ti mọ̀ wọ́n lánàá kí ìṣòní kò sẹ́ńtẹ́sù ò lè lò ó. Tó bá sì jẹ́ wípé Fálànà tá a mọ̀ náà káná ń lo arúmọjẹ fún wa látijọ́ yìí ni, ajẹ́pọ́lọ́run ti ṣetán tó fẹ́ tú àṣírí nídìí orúkọ ẹ̀ nìyẹn. Mi ò wá bú gbogbo wa náà o, torí system Nàìjíríà tá a bá tún wò lọ, kò sẹ́ni tó máa retí justice fún Mohbad. Torí tó bá fọ̀rọ̀ rora ẹ̀ pé ká ní nǹkan kan tiẹ̀ ṣẹlẹ̀ tí wọn náà ń wá justice lọ́dọ̀ ọlọ́pàá, ṣé o lè rí? Ọlọ́run ló dẹ̀ mọ ohun tó mú bàbá òun bàbá náà tó fi sáré lọ sin ọmọ ẹ̀ ńgbà yẹn. Ó ti wò ó pé ta ni yóò bọ́ òun náwó, òun náà lójú ẹ̀ tó ń rí nísìn. Àwọn kan dáwó, kò rí 10 kọ́bọ̀ nú owó tán ń forúkọ ẹ̀ gbà lórúkọ bàbá Mohbad, wọ́n forúkọ ẹ̀ gba owó, kò rí, wọ́n sì náwó lọ ń tiwọn. Míì gan apèrè ẹ̀ ń lọ́ọ̀yà míì á ní kinní kan. Àwọn èèyàn ti fi orúkọ bàbá yẹn gbowó lọ, wọ́n dẹ̀ ń ba orúkọ ẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ náà ń búra wọn, ẹ̀ ń bully Wùmí, àwọn yẹn náà ní ẹ̀ ń bully bàbá Mohbad, ẹ̀ ń ṣe. Ó ti wá dìjà, wọ́n ń gbèjà ara wọn. Gbogbo wa ti wá gbàgbé justice tá à ń wá. Ẹ ń bá pa báyìí, ó kàn mọ́ dunnú ni níbi tó bá wà pé ah, kíní yóò gbọ́dọ̀ dúró, ìdí tó mú wọn kó sáà mọ́ mú wọn náà lọ ni. Bẹ́ẹ̀ ni babaláwo tó báwọ̀ tó pa Mohbad ṣe yìí, tó bọ́ ṣe, ó bọ́ ṣe dáadáa o. Oníṣègùn tó bẹ̀ lọ́wọ́ ẹ̀, ó kanjú abẹ́ǹkò fún wọn. Oníkan fèdè mú gbogbo wa, àbí kásámọ̀ bára wa jà lọ. Kò jù bá ń lọ, ibà ń wọnú fíìmù bí èdè ṣe ń ṣiṣẹ́, òjò bá ń lọ. Á wàá fi gbòólẹ̀, àmọ́ pàlàpàlàpà. Ọ̀rọ̀ tẹ́mi wá sọ fún yín lálẹ́ eré o, tó bá wọnú orí, tó bá wọ déédéé ara yín, torí pàtàpọ́tà tàbá náà ń pàpà, ẹni tó bá tabá kó mọ́ fi ṣèbínú ẹ̀, a sì ti sọ̀kò sọ́jà ní ìsìn, yóò bára alé ẹni. Ó bèmí náà tí mò ń sọ̀rọ̀, gbogbo wa la jọ lọ́wọ́ ń bẹ̀, gbogbo wa la lẹ́bi. Nàìjíríà tá a sì ń perí náà, gbogbo wa náà lájọ bàjẹ́, kì í ṣe olórí nìkan. Ayé ìgbà kan la máa ń sọ pé àwọn olórí ló bàjẹ́, àwọn olórí ni. Gbogbo wa pátá lájọba Nàìjíríà jẹ́, àtẹ̀mí àtiwọ́ tó ń wò mí. Torí wọ́n bá kọ wájú sí ọkọ tá là fọ̀rọ̀ Nàìjíríà sí, wọ́n bá kẹ̀yìn sí ọkọ tá, tó bá kù wọ nìkan kò tèrò ara rẹ̀ pa. Kò sí èèyàn kan tó lè rí 10 billion he ní ìsìn kó wá gbé lọ sí iléeṣẹ́ àgọ́ ọlọ́pàá. Èpè ní gbogbo wa mọ̀ ṣẹ́ fún pé a kò lè lówó mọ́ láyé rẹ̀. Àbí kéèyàn kan rí 10 million lásán he, bóyá owó tí Davido, I mean, tí Wizkid tó lóun lọ fún wọn ní Sùúrùlérè, 100 million, kó wá ju 10 million ń bẹ̀, kó wá rí padà, kéèyàn kan wá rí wá ní Wizkid lánàá tó wá pín owó ní Sùúrùlérè, 10 million rí, ó jábọ́, mo rí nígbà tó jábọ́ lára ẹ̀, ó wá dá padà. Èpè làwọn ọmọ Nàìjíríà máa ṣẹ́ fún Ò lè lówó mọ́ láyé ẹ̀. Kò sólódodo mọ́. Òdodo ló dẹ̀ ń gbórílẹ̀-èdè lékè. Kò sólódodo níbi kankan mọ́ Nàìjíríà o. Ọ̀nà dà táwa náà ṣe wá ń retí justice nígbà tó jẹ́ pé bí wọn náà bá wọ orí ahọ́n rẹ, irọ́ ló pọ̀ ń bẹ́ẹ̀, ó sì ń retí justice lọ́dọ̀ èèyàn kan. Ìgbà tán wá justice dọ́dọ̀ rẹ níwọ̀nba, ṣé ìwọ sòótọ́? Kò sẹ́nìkan, kò sẹ́ni tí ò bá Nàìjíríà. Torí ẹ̀ la ṣe ń sọ wípé nígbà táwa náà wá fẹ́ mọ̀ pé ìpè àwọn mùsùlùmí wá ní ìpè sí ìrun Magrib, Ọlọ́run ló tóbi jùlọ, Ọlọ́run ló tóbi jùlọ, kò sí ẹnìkan tó tóbi jùlọ àyàfi Ọlọ́run ọba Allah. Ó yẹ jẹ́ akírun, ó yẹ ẹ̀ ń bá ti gbé ẹ̀gbẹ́ mọ́ṣáláṣí dáadáa, yóò mọ̀, yóò mọ̀ bó ṣe ń pè ní ó ṣe mọ̀ pé Ọlọ́run ló tóbi jùlọ. Àbí ńgbà tá a máa ń ṣe àwẹ̀ Ramadan, tá a bá ń gbà àwẹ̀, wàá mọ kíní yẹn kàṣà ni. Nígbà táwa náà wá ń pe ìpè sí Yorùbá Nation, tá a tún wá dé junction kan, tá a wá rí wípé ah, ṣé àwa tá à ń sọ̀rọ̀ yìí gan-an, táwa ni tá a bá gba Yorùbá Nation tán, ṣé àwa la fẹ́ ṣe ni? Táwa la fẹ́ di odi mú, àwa la fẹ́ di pílà Yorùbá Nation? Ṣé báwọn wèrè tí wọ́n wà ní inú olóṣèlú yìí náà ni? Ìbọgbọ́n orí tán fi ba Nàìjíríà jẹ́ náà máa tún lọ fi ba ìbáwo èèyàn ni. The only thing tó lè tíyẹn tí nǹkan kan nǹkan the only thing tí Yorùbá Nation kọ́kọ́ tó kọ́kọ́ máa ṣe fún wa ò ju wípé gbogbo ègún tó wà lára orúkọ tó ń pè Nàìjíríà yẹn, kété tá a bá ti change ẹ̀, ègún yẹn ti lọ́n tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àwọn olè, àwọn ọlọ́ṣà alọ́kólóhùn kígbe tó ń ṣo lórí wa yìí, tí òun ṣe àwọn náà látún máa mọ́ ké bàbá kẹ́ ẹ pẹ́ fún. Kò fowó má jo ìgbé. Ìyá mi dáadáa, ẹ̀yin lẹ pè mí lẹ́nìí. Barrister Falana is Wumi's lawyer. Oriyomi cannot work against him. Conflict of interest. Irọ́, ìyá mi, wọn gbà. Ṣé wọn kò nígbà tẹ́ ẹ sọ fún mi náà, wọn gbà lẹ́ẹ̀kan. Kò sọ̀rọ̀ conflict of interest. Wọn sign life contract. Wọ́n jìjà Timothy ni. A jẹ́ pé jà tán jà lórí ọ̀rọ̀ Timothy yẹn náà, a jẹ́ pé kì í ṣe justice náà wá, a jẹ́ pé business náà ṣe. Tó bá jẹ́ pé ní tẹ́ fẹ́ sọ nìyẹn, a jẹ́ pé business ni Oríyọmí àti Fálànà ṣe, ó dẹ̀ já mọ́ Oríyọmí lọ́wọ́. Tó bá dẹ̀ jẹ́ business náà ni wọ́n á ṣe, wọ́n á tún jọ ṣe náà ni. Ẹ̀ ń bá já mọ́ lọ́wọ́. Oríyọmí ò ṣe, kò ń ṣèyàn tán lè threaten, torí Fálànà jẹ́ kíní yá wá threaten ẹ̀. Oníkálukú ló ní platform ẹ̀. N tó máa mú Oríyọmí tí ò fi lè threaten Fálànà, Fálànà náà ò lè threaten Oríyọmí pé ṣé yóò wá sọ fún pé kó mọ̀ dá sí case ni. Èmi kò lè jẹ́ yẹn. Bàbá Oríyọmí gan ò ní torí ẹ̀ ṣe pẹ̀lú bẹ́mi ṣe rí ẹni tí ìbẹ̀rù tí ò bẹ̀rù ẹ̀mí ẹ̀ n tó là kọjá lórí ọ̀rọ̀ Timothy. Àwa sọ fún pé mọ̀ dá sọ́rọ̀ yìí Oríyọmí kìíní àìrọ̀ nǹkan míì ni bàbá rí. Cannot work against him kẹ̀. Ah, wọ́n work against ara wọn sáàbàdà. Ah, kálukú ló níbi tágbára ẹ̀ wà. Wọ́n jọ mọ̀ èèyàn, wọ́n jọ mọ̀ èèyàn ni. Èèyàn kankan jẹ́ lọ́ọ̀yà ó fi ṣiṣẹ́ ṣe ni, èèyàn dẹ̀ jẹ́ human rights activist tó ń wá justice. Ó kàn jẹ́ wípé for me, èmi ti ní òye débi wípé kò sí lọ́ọ̀yà tó ń wá justice àfi ẹni tó bá jẹ́ human rights. A dẹ̀ mọ̀ bàbá Fálànà pé àwọn náà human rights náà yàtọ̀ sí pé wọ́n jẹ́ lọ́ọ̀yà. Bẹ́ẹ̀ máa wo ibi tọ́rọ̀ yìí máa yí sí, torí orúkọ àìmọye ọdún náà ti fi ní orúkọ. Èmi ò dẹ̀ wò pé wọ́n á fẹ́ kó orúkọ yẹn wọ́lẹ̀, wọn ò ní fẹ́ yí orúkọ yẹn sẹ́rẹ̀. Àwọn náà ń wò lọ, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ gbé sẹ́yìn client wọn náà. Falana did not collect money for Timothy's case o. We contributed, but Falana did it free of charge and the donated money was given to Timothy's family. Ah, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni pé ọ̀fẹ́, èmi ò fẹ́ gbà yẹn gbọ́ o. Ìyá wa Grace Inúmọ̀, n ò fẹ́ gbà yẹn gbọ́. Tó bá jẹ́ pé ọ̀fẹ́ lóòótọ́ ni Fálànà ṣe, ah, bàbá Oríyọmí mọ̀ láwọn náwó gan. Ah, ibi tẹ́ ń lọ yóò gùn gan o.
Fálànà ó ṣe case lọ́fẹ̀ẹ́. Kò sí kó lọ́ọ̀yà tí ó ṣe case lọ́fẹ̀ẹ́ àbí tó bá jẹ́ wípé Fálànà mọ̀ọ́mọ̀ dá sí i pé ó wò ó kó ń dá sí case. Ṣé Fálànà ni ó wàá fowó ara ẹ̀? Ẹ mọ owó tán fi ń ṣe criminal case ní Nàìjíríà ni. Mo ṣe kan rí lòdì sí èèyàn kan, mo ṣe kan rí lòdì sí èèyàn kan. Ṣé Fálànà ló máa kó ara ẹ̀ lẹ̀? Ah, ó dáa, mo ti gba tí ń gbọ́ nígbà tá a bá ti rẹ́lẹ́rìí mẹ́ta, nígbà tá a ti rẹ́lẹ́rìí mẹ́ta, mo ti gba tí ń gbọ́. Ìyá wa Grace Onúmọ̀, wọ́n ti lọ́fẹ̀ẹ́ náà ṣe, wọ́n ti lọ́fẹ̀ẹ́ náà ṣe. Ẹ ṣé Wùmí wá sanwó eléyìí tí ṣé Wùmí sanwó eléyìí? Ẹ a jẹ́ pé conflict of interest lè wà lóòótọ́. Ẹ a lè sọ bóyá eléyìí náà wọ́n lè ní kán kówó ẹ̀ fọmọ Mohbad. Tó bá ṣe gbogbo case tán, wọ́n lè ní kán kó fún family Mohbad, wọ́n lè ní kán kó fún family Mohbad. Bẹ́ẹ̀ lọ́rọ̀ kan, ṣé rí gbogbo yẹn gan, ó ń distract wa, ó ń distract wa. Níbi tó yẹ ká máa béèrè fún autopsy ló yẹ ká máa pariwo, àti apá kìíní àtapá kejì, tí ká tiẹ̀ ní one or two common interest. Bíjà ẹ bá tiẹ̀ ń jà, bíjà ẹ bá ti bíjì ìjà ẹ bá tiẹ̀ ń jà lọ, ká mọ̀ wípé by the side ni, but kò yẹ ká wá pa common interest wa tì. Autopsy báyìí, à ń rí àmọ́ ìgbà tó autopsy ó ṣe. Ẹ wo orú èní sìn tó yẹ kán tún sit fún coroner. Mo dẹ̀ ti sọ fún wa, mo ní coroner or no coroner, coroner gan wọn tí ìbẹ̀rẹ̀ ẹjọ́ o, wọn tí ìbẹ̀rẹ̀ ẹjọ́ o. Coroner is just the gathering of investigators. Investigators. Ká mọ̀ wò ní ìsìn ajẹ́ wípé a ò rí lọ́ọ̀yà tí bàbá Mohbad náà máa gbà, torí kì í ṣe Fálànà nìkan ló gùdù ní Nàìjíríà. Bí àwọn tó wá ń parọ́ ń sìn tán ní àwọn ní èèyàn kan tó jẹ́ SAN tó tún ju bàbá Fálànà lọ, tán dẹ̀ fẹ́ máa fi gbá bàbá Mohbad àtàwọn tó ń gbowó fún bàbá Mohbad nǹkan, àwọn tó ń fìyẹn tó fẹ́ máa fìyẹn gbá wọn nǹkan. Common interest ń tèmi, autopsy. Gbogbo camp tá a láà ní báyìí lórí ọ̀rọ̀ ọjà Mohbad, common interest tí ò díjà lẹ̀, autopsy. Ká ní gbogbo wa ká tiẹ̀ bá ṣe ń láǹ ní differences tó yìí, ká tún fèsì àwọn ọlọ́pàá, camp kìíní, camp kejì, ká máa kó pressure bá àwọn ọlọ́pàá. The only thing tó divide náà ni DNA ló dá wàhálà lẹ̀ báyìí. DNA ló dá wàhálà lẹ̀. Ẹni tá a sì ní ó ṣe DNA lóhun ò ṣe. Kí láà wàá ṣe báyìí? Èmi ti rí ìjà yẹn ma, ó ti diṣu atayanyan. So ah, abeg, kọ́lọ́hún ṣáà kó stop tá a dé yìí, kọ́lọ́hún gba ẹjọ́ yẹn, kó rán aláàánú dìde sí bàbá yẹn, tó ló dàbí pé bàbá yẹn nìkan ló ń ja ìjà justice báyìí. Bẹ́ẹ̀ tẹ́ bá dé side àwọn yẹn náà báyìí, justice làwọn yẹn náà ń pariwo. Bẹ́ẹ̀ Nàìjíríà ló fọ́ gbogbo wa jẹ, torí a lè gbé ẹjọ́ sọ́wọ́ government àtàwọn amòfin àtàwọn ọlọ́pàá ká wá lọ sùn ká hanrun. A lè gbẹ́jọ́ sọ́wọ́ wọn. Kò rí bẹ́ẹ̀ ń lo òyìnbó. Gbogbo ẹ̀yin tẹ̀ wá ń lo òyìnbó ń bí, you know. Ẹ wo orú bọ̀bọ́ tán mú lẹ́nu jọ́ mẹ́ta yìí tó pa ìyàwó ẹ̀ sí UK. Kí lorúkọ bọ̀bọ́ yẹn? Olúbùnmi, kí ló ń jẹ́ náà? Òdùmádé àbí? Mo ṣe fídíò yẹn jẹta, tó pa bọ̀ ìyàwó ẹ̀ sí UK torí ọ̀rọ̀ bills, ọ̀rọ̀ infidelity, ẹ̀ ó lọ́kùnrin ó ṣe. Irú bọ̀bọ́ yẹn sìn, wọ́n ti lé yẹn pa ni, wọ́n ti lé yẹn pa ni. Wọ́n dẹ̀ sì máa tó bá require kan carry out autopsy lórí ìyàwó ẹ̀, wọ́n máa carry ẹ̀ out. Kò dẹ̀ sẹ́bí ẹ̀ kankan tó ń represent ẹbí ìyàwó tó kú, kò sí ẹbí ìyàwó kankan tó ń represent wọn ní UK o. Àwọn ọmọ gan nísìn, wọ́n ti kó wọn lọ sí social, àwọn social ti gbọmọ lọ́wọ́ ọkọ, ọ̀dọ̀ Àwọn social government ti gbọmọ. So government ló máa ṣe case yẹn against bọ̀bọ̀ náà. Àríró ẹ̀ Nàìjíríà, àfi kí gọ́ọ̀mẹ̀ntì tún mọ̀ tí kó tún máa tẹ case rì. Àfi kí gọ́ọ̀mẹ̀ntì tún máa tẹ case rì. Lọ́ọ̀yà mélòó ló tiẹ̀ fẹ́ ṣẹjọ́ ọ̀fẹ́ ńsìn? But ní tèmi kan mọ̀ ni wípé àti ọ̀tún àtòsì ibi tí ọ̀rọ̀ Mohbad dé yìí, kì í ṣe èèyàn kankan nínú wa ló gbé débẹ̀ o. Ọlọ́run ni o. Gbogbo ẹni yòówù tọ́lọ́run lò, bá Fálànà o, ìbá Hamzat o, ìbá blogger o, ìbá ṣe anybody tọ́lọ́run lò débi, àtẹni tó fẹ́ dàrú. Ẹ mọ̀ pé players everybody ṣá, actor, Ọlọ́run lò everybody láti act ni. Ibi tẹ́mi èmi ti wo kọjá gbogbo tó ń ṣẹlẹ̀, Ọlọ́run lo everybody láti act. Bí bàbá tá a bá ń wo movie, tá a wà ní suspense, tá a mọ̀ ibi tó máa já sí. Ọlọ́run lo everybody láti act. Àtẹ̀ntẹ̀ ń bú, èèyàn kan ní ó ṣe boss, èèyàn kan ló máa ṣe actor, èèyàn kan ló máa ṣe lead role. Ọlọ́run lo everybody ni. But àti wá fi play àti fẹ́ dàrú mọ́ director lọ́wọ́. Oníkálukú tí ń act ibi tán fi sí role tí ò ní script ẹ̀, ó ti ń act ẹ̀ tí ó mọ̀ pé tó wá ṣe mí ń kàyéfì jù ni wípé ó gbọ́ àwọn tẹ́ ẹ náà fẹ̀sùn kàn yìí, tẹ́ ẹ bá wá gbọ́rọ̀ lẹ́nu wọn, ó sọ báyìí, ó sọ báyìí, kí lẹ fẹ́ gbọ́? Òkè wọ́n fẹ̀sùn apààyàn kan yàn, ẹ wá dọ́ wá mú dọ́dọ̀ yẹn, wá ní ewu gbọ́, ṣé lóòótọ́ ló pààyàn? Kí lẹ rò pé ó máa sọ? Ọ̀nà tó fi máa sọ fún yín, tó fi máa convince yín pé òun kọ́ lòun pa, gbogbo ọ̀nà yẹn ló máa wà. Ẹ̀rí nílé ẹjọ́ máa ń lò ó. Ẹ jẹ́ kí everybody àti apá kìíní àtapá kejì ká lọ máa kó ẹ̀rí jọ, ká ṣáà ti mú ẹni tó pa Mohbad. Ẹni ìbá àwì ìbá jẹ́ lọ́pàá wo mọ̀ dárúkọ èèyàn kan nísìn, irọ́, àdárúkọ anybody mọ́. Wọ́n ti dá ó ti di sún atayán yẹn, wọ́n ti dá gbogbo ẹ̀ dúró, ó ti lọ́jú pọ̀. Wọ́n ò dárúkọ anybody lórí platform wọn. Ọlọ́run bá ti wá ṣe é, tó wá mú ẹni tó pa, tó fojú àṣebi hàn, tó sì jẹ́ wípé lágbára Ọlọ́run ẹ̀ ń pa gúnugún ìkádùn, ẹ̀ ń pàkàlà ìka oṣù, táwọn èèyàn ti ṣe ìpè, tí mùsùlùmí ti fẹnu sí, kìrìsìtẹ́nì ti fẹnu sí, àwọn oníṣẹ̀ǹbáyé ti fẹnu sí, bí ó ṣe rí nìyẹn, bó ṣe máa rí nìyẹn. Gbogbo ẹni tó bá lọ́wọ́ sí. So n tèmi wá fẹ́ sọ ni pé kàkà táwa máa fi nàka ẹ̀bí sí èèyàn kan, ìbáà ṣe Wùmí, ìbáà ṣe ìyá, ìbáà ṣe bàbá, ìbáà ṣe gbogbo àwọn tán jọ mú létí ra wọn, ìbáà ṣe ọ̀rẹ́ Mohbad ló lọ́wọ́ sí i. N tèmi ò mọ̀ sọ ní ìsinú nígbà tí ẹ dárúkọ èèyàn, anybody, ìbáà ṣe Zlatan, ìbáà ṣe OGB, ìbáà ṣe Bella Shmurda, anybody tó bá lọ́wọ́ sí, àtẹni tó mọ̀ sí, tó dẹ̀ consent sí pé ẹ jẹ́ ká mú balẹ̀, ìbáà ṣe Sam Larry, ìbáà ṣe Naira Marley, ìbáà ṣe anybody, ìbáà ṣe mọ́níjà ẹ̀, ìbáà ṣe ìyàwó ẹ̀, kọ́lọ́ ń bá wa ń tó ṣẹlẹ̀ sí ẹbí Alọ́ba lórí ọ̀rọ̀ Mohbad kó ṣẹlẹ̀ nínú ẹbí wọn náà, kán rí bó ṣe ń rí, kó ṣẹlẹ̀. Gbogbo àwọn tó bá wá act ń sìn tán mọ̀ tán ti torí ọ̀rọ̀ ọjà tó bẹ́lẹ̀ tán wá ń blindly tán ń gbèsè ẹ̀yìn èèyàn kan, ẹ̀yìn eléyìí la wà, tán sì mọ̀ pé ẹ̀yìn ẹni tó pa làwọn ń gbé sí, kọ́lọ́ ń tètè bá wa ṣí wọn níyè kán padà lẹ́yìn ara wọn. Ibi tọ́rọ̀ èdè nìyẹn ń sìn o. Kọ́lọ́ ń bá wa ṣí wọn níyè kán padà lẹ́yìn ara wọn. Gbogbo babaláwo, oníṣègùn, àáfàá, gbogbo àwọn wòlíì tó bá ń ṣiṣẹ́ tó ń rò pé àwọn ń gbèsè èèyàn kan lẹ́yìn, àwọn náà ń wá justice fún Mohbad, láì mọ̀ láláì mọ̀ wípé ṣe ni wọ́n dọ́gbọ́n ṣiṣẹ́ fún ẹni tó pa Mohbad, kọ́lọ́ ń bá wa dá iye wọn padà. Ṣùgbọ́n gbogbo àwọn tó bá wá mọ ẹni tó pa o, tó tún wá mọ̀ọ́mọ̀ gbowó ẹ̀jẹ̀ bí Júdásì ṣe gba owó, tó tún mọ̀ọ́mọ̀ gba owó ẹ̀jẹ̀ wípé ẹja lọmọ bọ́ pín irọ́ kiri, Ká lọ mọ́ bọ́ pín irọ́ kiri. Ìbá blogger jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ó bá wa, yóò jẹ́ ó wà blọ́dà fún torí owó ẹ̀jẹ̀ ló gbà, owó ẹ̀jẹ̀ ló gbà, kò sì ní bọ́ ńbẹ̀ torí Júdásì gan hang ara ẹ̀ ni. Ṣùgbọ́n kó tó létí fún wọn, kọ́lọ́run bá wa mí sí wọn, kán fẹnu ara wọn sòótọ́, torí Ọlọ́run lè dé lọ́la kó sì sọra ẹ̀, kó sì sọra ẹ̀ kólóbó sí ahọ́n ẹni tó pa àtàwọn tó mọ̀ sí, kán sì bẹ̀rẹ̀ sí ní tú fún ara wọn. Kò sí ní tọ́lọ́run ò lè ṣe. Tó bá wá ṣe yẹn tán, tọ́lọ́pàá bá wá ń dìde, tán wá mọ̀ọ́mọ̀ tẹ case rì, àbí tí ìyá èèyàn kan bá wá ń dìde tó fẹ́ da case rú, àbí tí blogger kan bá dìde tó wá fẹ́ mọ́ tún change narrative, á wà á mọ̀ bí tá a jà sí gbà. So mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá o, nílé lóko lẹ́yìn odi, àwa tá a wà ní ẹ̀yìn odi náà, ẹ mọ̀jẹ̀ á jẹ́ ọmọ àtòkò wá balẹ̀ jẹ́ o. Ẹ mọ̀jẹ̀ á rò pé torí pé ọ̀nà wa jìn sí Nàìjíríà, flight tá a wọ̀ àtowó flight tá a san ó pọ̀, ká máa fi ẹnu wa, ká máa fi set Nàìjíríà ablaze. Kódà o. N tó bá máa mú àlàáfíà wá, tẹ́ bá tiẹ̀ wá dórí TikTok yẹn, kò rọrùn rárá rárá, kò rọrùn rárá rárá. Èyí tó wọṣọ ogun wọṣọ ogun, èyí tó wọṣọ wòlíì wọṣọ wòlíì, wọ́n sì ń ṣẹ́ èpè fúnra wọn. Mo ní ah, pressure ti wà lórí ọ̀rọ̀ Mohbad o. Ṣùgbọ́n pọ̀ Nàìjíríà náà ni pressure wà. Táwa ń lé ni pé tá a bá rí ìdájọ́ lórí ọ̀rọ̀ Mohbad, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa tara ìdájọ́ justice Mohbad ló máa lọ́lọ́run máa rẹ̀ lẹ́kún ní Nàìjíríà, torí ewu pọ̀ Nàìjíríà. Inú ewu lóníkálùkù ní. Látìgbà tèmi ti dé ìlú yìí, mi ò rí òpó iná kan kó dẹ̀gbẹ́ báyìí rí, àfi tí storm bá ṣẹlẹ̀. Mi ò rí òpó tó bá dẹ̀ tí storm bá ṣẹlẹ̀, àbí igi wó, àbí igi ya, ọjọ́ kejì lẹ ti máa rí àwọn òṣìṣẹ́ ìjọba tán ti máa kó sọ́nà. Èyí tó ń gégi kí winter tó dé, nígbà gbogbo igi, gbogbo ewé ti ré bọ́, gbogbo ẹ̀ka igi tó kọjá lórí walkway, mọ̀chapẹ́ẹ̀dì làwọn máa ń pè ń bì, walkway tó máa ń wà lẹ́gbẹ̀ẹ́ títí. Àwọn pé Nàìjíríà láti ní walkway, a sì ní náà àmọ́ wúlò ẹni. Gbogbo igi, ẹ̀ka igi tó bà sórí walkway, gbogbo ẹ̀ náà wá trim, pé ewé gan tún ti kúrò lára ẹ̀ o. Àìmọye òpó iná tó ti ṣe báyìí. Inú ewu ni ọ̀pọ̀lọpọ̀ ń rìn ní Nàìjíríà, inú ewu, torí bí contractor bá gba iṣẹ́, kò ní ṣe dáadáa, kò ní ṣe dáadáa. Wọ́n gbaṣẹ́ òpó, kò ní ṣe dáadáa, irọ́ náà máa rà síbẹ̀. Tátẹ́gùn kékeré kan bá fẹ́ báyìí, ó lè wólu mọ́tò. Mi ò rí òpó kó dẹ̀gbẹ́ báyìí rí níbí. Òpó náà, níbo tiẹ̀ lòpó náà wà? Òpó náà kan tẹ́ ẹ lè rí bí ojú òpó náà street light lọ. Ẹ lè rópó náà ilé sílé, wáyà jọwọlọ jọwọlọ. Ẹ wo àwọn wáyà jọwọlọ jọwọlọ bó ṣe pọ̀ tó Nàìjíríà. Ẹlòmíì wọ́n máa ta bọ̀ọ̀lì lábẹ́ high tension, àwọn mẹkáníìkì ó mú ṣọ́ọ̀bù sábẹ́ high tension. Nàìjíríà ni ewu pọ̀. Nàìjíríà, ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ gan fúnra rẹ̀ ewu ní adẹ tí rò pé bí life ṣe rí nìyẹn, torí àkàràmọ́sìkì ẹ̀mí àwọn èèyàn. Máa ń sọ lórí ìkànnì yìí pé bí òyìnbó ṣe ń tọ́jú nǹkan ọ̀sìn wọn, bá a bá ṣe bẹ́ẹ̀, ah, ẹ wò ó, ó ti ẹ̀ dá tí mo rántí. Tá a rántí lékelèké, ẹyẹ lékelèké, lékelèké bàmí léke, tá a mọ̀ ṣe báyìí, ẹyẹ àdàbà bàmí léke. Ẹ jọ̀ọ́, ẹ sọ nǹkan méjì tẹ́ ẹ rántí nípa lékelèké fún mi. Kò sí ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó. Ẹ sọ nǹkan méjì tẹ́ ẹ rántí tẹ́ bá rí lékelèké báyìí, ẹyẹ tẹ́ bá rẹ́ ẹyẹ lójú sánmọ̀, báwo lẹ ṣe máa mọ̀ pé lékelèké ni? Ẹ kàn dárúkọ nǹkan méjì kí n tó mọ bọ́rọ̀ lọ. Ẹ jọ̀ọ́ ní kíákíá. Lékelèké bàmí léke, ẹyẹ àdàbà, tá a máa ń wá kíní white lórí ìka, lórí ìkànnà wa, a mọ̀ tanra wa. Health and safety kẹ́ ní Nàìjíríà. Grace Numo, ṣé Nàìjíríà lẹ wà ni? Orúkọ tẹ orúkọ yẹn, ojú yín tí n bá ti rí yín kò jọ ojú ẹni tó wà ní Nàìjíríà o. And the lékelèké will drop white patch on her nails. Yes. Kí ni two characteristics tẹ mọ̀ nípa lékelèké? Tẹ́ ẹ bá sọ́mà sọ́nsìn.
Lékelèké Nàìjíríà tèmi mọ̀ ẹ́, lékelèké, contractor cannot deliver good job because right from the top they take percentage till it gets to the bottom and the money is no longer enough to do the thing. Lékelèké tèmi mọ̀ Nàìjíríà, wọ́n máa ń funfun, then wọ́n máa ń rí tínrín, wọ́n máa tán bá ti ń fò lójú ọ̀run, wọn kì í, lékelèké ò kì í sábà fò kó níyẹ̀ẹ́ báyìí, ó máa ń lọ báyìí ni. I'm in the UK. Mo ti mọ̀ náà pé UK ojú yín yìí máa ń mọ́ra wà. Always white and has thin legs. Yóò dáa fún yín, Adéjùmọ̀kẹ́ Adédiwúrà. Always white and have thin legs. Ta ló ti rí lékelèké rí nílùú òyìnbó? Ṣé lékelèké ìlú òyìnbó máa ń ṣó máa ń rí tínrín? Mo rí kinní yẹn lánàá. Mo wá ní àṣé lékelèké lélẹ̀ ṣá? Kò ń ṣe lékelèké. Ṣé lékelèké lélẹ̀? Ìgbà kan tó fò ni mo tó mọ̀ pé lékelèké ni wọ́n o. Wọ́n fò straight báwọn lékelèké ṣe máa wọ́n wá pọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ibi tí carcass bá ti wà, àwọn náà máa ń lọ bẹ̀ lọ jẹun. Lékelèké ìlú òyìnbó ó sanra o, ṣùgbọ́n lékelèké Nàìjíríà tínrín. Lion Nàìjíríà, ibi ti pa oúnjẹ koríko. Mo tún rí kinní lè ní pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ òrùbàǹtutù, ó bímọ kò rẹ́yìn ìpọn wọn. À, mi ò mọ̀ pé pẹ́pẹ́yẹ máa ń ní gbẹ̀gbẹ̀ lọ́rùn ńlá. Tẹ́ bá bó ṣe tó, ẹ notice ẹ̀, ẹ rè notice ẹ̀. So inú ewu lọ́pọ̀lọpọ̀ ń gbé Nàìjíríà. Oògùn mọ́tò, inú ewu rí. Omi lásán, ó mu pure water, bọ́ọ̀ bá wọnú rẹ̀ dáadáa, particle tó gbé mu pure water tán láwọn ń ṣe ní factory, inú ewu ni, inú ewu ni. Òun rè ro oúnjẹ gan, ọ̀pọ̀lọpọ̀ wá sì máa ń ro oúnjẹ jẹ ní Nàìjíríà. A máa gbábọ́ kiri, ẹ̀yin ọmọ ẹ̀rì rẹ̀ wà wá, lọ ra búrẹ́dì àti kinní kan wá, lọ ra àsáró wá, ẹ̀ mọ́ tán fi ṣe é. Inú ewu ni, inú ewu ni ọ̀pọ̀lọpọ̀ ń gbé Nàìjíríà. Most lifestyle Nàìjíríà, inú ewu. Bóun lọ lọ́nà, o mọ̀ bóyá máa yọ owó lápò ẹ̀. Inú ewu ni. Ẹ ṣé jàre, ìyàwó Adéọlá Àjàyí, wọn ló wà l'Atlanta. So àwa tá a bá wà nílùú òyìnbó tọ́lọ́run fún wa lórí ọ̀fẹ́, ẹ ń wà lóyìnbó náà, kì í ṣe pé bóyá Ọlọ́run ti gba gbogbo àdúrà rẹ̀ tán o. Bẹ́ẹ̀ bá rí bá ṣe ń hustle, bá tiẹ̀ ṣe ń fresh gan òye wa, torí gbà mí ojú á rí kúrukùru ni. Bá ṣe ń fresh òye a. Ṣùgbọ́n nígbà tí weather dáa, ọjọ́ wo mo ti rí pé kínní dust? Ọjọ́ wo? Ọjọ́ kí dust tó lè settle sórí table, yóò pẹ́. Àbí kétí aṣọ tó lè gbó, etí aṣọ báyìí pé wá tó wọ white Nàìjíríà, tó jẹ́ pé kó tó sweat ẹ̀ kan báyìí, gbogbo wàá rò pé bóyá wo ẹ̀ ń bọ́ mọ́ aṣọ. Èmi náà ni mo neat báyìí. N ò sì neat, wọn ò mọ̀ mọ́, wọn ò mọ̀ mọ́ o. Weather, environment. Ẹ̀fọn wà nílùú òyìnbó o. Ẹ̀fọn náà wà nílùú òyìnbó, ṣùgbọ́n kò ní jẹ́ kó fún ọ ní kí là ń pè é, n ò fẹ́ pe kíní ẹ̀, kó fún ọ ní ibà. Kò lè jẹ́ kó fún ẹ níbà. Tó bá ti dìgbà kíní winter ni òun ṣẹ̀fọn lẹ̀ lè rí ẹ̀fọn ẹyọ kan. Bá ṣe ń sọ̀rọ̀ yìí sìn, ẹ lè rí ẹ̀fọn ẹyọ kan. Ṣùgbọ́n tó bá ti dìgbà pé kíní, ẹ rí wọn, eṣinṣin wà, kì í ṣe pé kò sí. Kò kàn lè dàbí ti Nàìjíríà wìnyìn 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 tí ò sí control. Wọ́n mọ kan, wọ́n ní control, gbogbo igi ló níye kíní wọn. Wọn ò dẹ̀ lè ṣayé báṣubàṣu bó ṣe ń ṣe Nàìjíríà, táwọn LASTMA tán máa lọ mú road sign, one way road sign, tán máa yí ojú ẹ̀, tàbí kán lọ gbé pamọ́ sí corner tó ní mọ̀. Àìmọye wọ́n ń gba one way ń bì náà, wọ́n máa guide ẹni yẹn padà ni. Owó lè má mọ̀, especially ká ló wá láti Europe country míì tó gbé mọ́tò ẹ̀, irú àwọn ará Switzerland tó máa ń wá bí, driving kìíní wọ́n yàtọ̀. Irú àwọn ará Switzerland àbí kò sí, àwọn èèyàn máa ń gbé mọ́tò wá láti UK tó máa gbé sórí omi, wọ́n máa gbé mọ́tò tí wọ́n wá Holiday, tán ní homes ní countryside, wọ́n máa gbé mọ́tò wá, wọ́n á gbé sórí omi. Tí UK person bá débì, ó ní bó ṣe máa drive, permit ló máa kàn sáré gbà. So wọ́n máa guide ẹ padà sójú ọ̀nà níbẹ̀. Tí nǹkan kan tèmi ń sọ ni pé ṣe rí ọ̀rọ̀ náà Nàìjíríà, nǹkan kan ló máa jẹ́ kí ọ̀rọ̀ náà Nàìjíríà lójútùú. Nǹkan ẹyọ kan kọ́lọ́ nǹkan bá wa ṣe kó jẹ́ kí snow náà mọ́ fall Nàìjíríà. Ẹ bá ń sàmì gbogbo ẹ̀yin tẹ́ ń wá snow. Èmi náà kí n tó wá lóòbò, snow ló tiẹ̀ ara nǹkan bá ní tí ń gbé mi lọ lóòbò. Mo fẹ́ rí snow, mo fẹ́ bu snow báyìí kí n rí àwọn tí ń gbénú fíríjì, nínú freezer, èmi náà bá wọn gbénú freezer. Àdúrà tèmi nìyẹn. Orí ìjọba wa máa pé. Ìwọ Ọlọ́run, jẹ́ kí snow bẹ̀rẹ̀ sí ní fall Nàìjíríà, káwọn náà bẹ̀rẹ̀ sí ní ní winter kó tutù bí olóṣì. Ọlọ́run jọ jọ jọ, ká wá wò bóyá àwọn olórí wa, bóyá wọn ò ní ṣe iná. Àbí kí lẹ rò pé ibi tí Áfíríkà ti jọ̀gá Yúróòpù nìyẹn, ibi tá a ti jẹ́ ọ̀gá wọn nìyẹn, tó rán wá gáàsì kiri báyìí. Gáàsì náà fi ń power heater, wọ́n wá gáàsì kiri ni. Ká wá wò bóyá àní ní iná àbá àní lo ọrọ̀ epo wa dáadáa, petrol tọ́lọ́run, epo rọ̀bì tọ́lọ́run fún wa, crude oil, wọ́n lè power gáàsì wà ń bẹ̀ yìí là ń waste, à ń flare gáàsì dànù ni. À ń rí petrol ń bẹ̀, oríṣiríṣi nǹkan náà yọ ń bẹ̀, kerosene wà ń bẹ̀, nítorí fi ń power plane wà ń bẹ̀, so many things. And here, no one is above the law. For some weeks now, they have been questioning the politicians here about what happened during COVID and what could have. Àwọn lè question wọn Nàìjíríà yẹn ti lọ nìyẹn, gbogbo palliatives ó ti rá máyé lọ tiẹ̀ ni. Ó dẹ̀ waste palliatives, ìmíì yẹ expire, àtowó tó ń wówó nínú kínní. Ṣé wọ́n lè ká òyìnbó kan ṣá kó lóun jẹ́ politician, kó máa wú owó, kó máa wú owó nínú kínní? The only place tó òyìnbó ti máa ń náwó yànfùyànfùn, orí charity. Orí charity lòyìnbó ti máa ń náwó yànfùyànfùn. Òyìnbó lè fún ẹ flower as gift tí wàá máa bínú pé sórí àwọn eléyìí ni, kí ló fẹ́ fi flower ṣe? Ọjọ́ tí mo rí fídíò kan tí former president US, ìyẹn Trump, tó ń fẹ́yàn kan lówó $20 báyìí bíi mẹ́ta ló fún. Ṣé o lè fún yàn ₦60 Nàìjíríà kan gbà lọ́wọ́ ẹ̀? O lè fún yàn 6,000 lọ́sìn. O lè fún yàn kan 6,000. Kó fọ́mọ Nàìjíríà kan 30,000 sìn yìí, á máa wọ ẹni wípé ẹni tó ti calculate iye tó ń expect lọ́wọ́ ẹ̀. Ó ti calculate iye tó ń expect, kì í dẹ́ ṣẹ̀bi ẹ̀. Ó ti fojú géèjì ẹ. Bọ̀bọ̀ Bọ́bì tó ń wò yìí, ah, ó kéré jù bí 50 million máa wà ní àkáǹtì ẹ̀, kò lówó rárá. Mo sì ṣe wà yìí, mo ò rí €5 fọmọ mi tí ó fi lọ, tí ó fi wọ bọ́ọ̀sì. €5 mo ò rí fún. Bẹ́ẹ̀ làwọn kan ti mú mi lọ́ta nísìn, wọ́n ti mú mi lọ́ta lẹ̀. Àwọn béèrè owó lọ́wọ́ rẹ̀, kò tètè fáwọn. Nàìjíríà tó bá béèrè owó lọ́wọ́ aráàlú ìwọ máa dá ọjọ́ sí fúnra ẹ̀, ló máa dá ọjọ́ sí fúnra ẹ̀, ló máa sọ iye tó fẹ́ gbà fún ẹ. Ó lè mọ́ sọ jáde o, ṣùgbọ́n nídìí bó ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀, béèrè owó lọ́wọ́ mi ń sìn, ó dẹ̀ fẹ́ gbà ń sìn sìn. Ṣé èmi ní báǹkì ni àbí mo ní vault tí mò ń kó pamọ́ sí? Àbí ta ni ò ní tó ń. Mo fẹ́yàn kan ní 50K lọ́jọ́ sí. Mo jẹ́ sọ̀rọ̀ ẹ̀. Ó ní kí n má worry pé kí n dì í mú dìgbà tí mo bá ní owó gidi láti fún un. Ah! Èmi bóyá di nǹkan mi mú. Èló ló wá expect? Ah! Kí n dì í mú dìgbà tí mo bá ní owó gidi láti fún ẹ. Ah! Bóyá dì í mú. Ó bẹ̀bẹ̀ gbà ni. Ó bẹ̀bẹ̀ gbà. Bẹ́ẹ̀ náà lọ̀rẹ́ wa kan Canada náà.
Èèyàn kan béèrè owó lọ́wọ́ ẹ̀. Ẹni tí èèyàn kan dẹ̀ ṣì, èèyàn kan kú fún ọkọ ẹ̀ nígbà yẹn ní Canada. Ìwọ dẹ̀ ń dà láàmú owó. O ò sì ní nọ́mbà ẹ̀ tẹ́lẹ̀ o. Èmi ni mo ṣe àyọjúràn o. Torí pé àtijọ́ lọ school. Ó bá rí mi, mo ṣe mi ò mọ tó ṣe fóònù mi lọ́jọ́ yẹn. Ló bá di fóònù lápò ẹ̀, mọ̀ pé nígbà míì àwọn fóònù sọnù. Fóònù bá rí, ló bá rí dial nọ́mbà ẹni yẹn, ń bá sáré pa. Lẹ́ni yẹn bá pè, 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 ta lélẹ̀ bá. Ṣínà ni o, báwo ni o, ah, long time, kíní kan, kíní kan, aṣọ tí ẹ ní nọ́mbà ọ̀rẹ́ wa yìí, kíní kan. Mo ní, ọ̀rẹ́ gidi dẹ̀ ni wọ́n. Torí yẹn máa ń sọ fún mi pé àwọn jọ máa ń sọ̀rọ̀. Èyí tó wà ní Canada yẹn, bá mi mọ̀ tó ṣe mí, bá fún nọ́mbà tó bá bẹ̀rẹ̀ sí ní dẹni yẹn láàmú. Ìgbà léyá. Àmì àmì o, ìwọ ò ní bàjẹ́, Nàìjíríà ò ní dàrú o, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Tó bá bẹ̀rẹ̀ sí ní béèrè owó, ìyẹn bá ní èèyàn kú fóun, bóun tiẹ̀ send owó sí ọ, fóun sùúrù kóun tiẹ̀ mọ́nu. Ẹni tó kú fóun tán, kíní kan ní òkè, òun máa fún sùúrù, òun máa fi time ní kóun fún un di òkè, òun máa fún ẹ di a week, àbí òun fún ẹ di a week pé but òun máa lọ yá owó yẹn lẹ̀ lọ́wọ́ ará àdúgbò òun káwọn lè fi rẹran ọdún. Ṣé ti gbọ́ yẹn rí? Òun máa lọ yá owó yẹn lẹ̀ lọ́wọ́ èèyàn kan ládùúgbò. Gẹ́rẹ́gẹ́ a week tíyẹn ò tí ì dá lóhùn ló padà wá pé ah, ọdún dẹ̀ ti wá parí, òun ti yá owó lọ́wọ́ ẹni yẹn, òun ò dẹ̀ gbúròó ẹ̀ mọ́. Kó send owó, èló ló wá yá lọ́wọ́ ẹni yẹn o. Ẹ tá mọ iye tó ń tàgbò. Imagine, wọ́n ti lọ yáwó lọ́wọ́ ẹni yẹn. Owó tó o mọye tẹ́ni yẹn fẹ́ fún ẹ o, ò lọ yáwó lẹ̀ di owó tán fẹ́ fún ẹ lọ́fẹ̀ẹ́. Yẹn náà nice, J Gold. Lọ yáwó lẹ̀ di owó tẹ́ni yẹn fẹ́ fún ẹ lọ́fẹ̀ẹ́. O ò bóyá 10K ló fẹ́ fún ẹ, bóyá 20K ló fẹ́ send sí ẹ, o ò bóyá $100 ló wà ní lọ́wọ́ ẹ̀ láyé lọ́run lẹ́yìn ìgbà tó san bill. Tó ní òkè kóun tiẹ̀ send, kóun ṣẹ́ bí $20 sí fún ẹ, kó jẹ́ 20,000. Ìwọ ti lọ yá bí 70, 80,000 lẹ̀, ó ló fi ra mẹ́ẹ̀. Ewu pọ̀ Nàìjíríà o, kọ́lọ̀ mọ kó yín yọ o, yóò sì mọ káwa náà yọ o. Àìmọye àwọn àìsàn tí ò yẹ kó mọ pààyàn Nàìjíríà tó ń pa wọ́n. Tó jẹ́ pé tó bá dé bí normal thing ni. Tẹ́lómi sì ń gbàdúrà, gbàdúrà, gbàwẹ̀, gbàdúrà, gbàwẹ̀, gbàdúrà, gbàwẹ̀, gbàdúrà, gbàwẹ̀ sí. Tí ò sì lọ, kó o ti mọ̀ pé oògùn ló lò láwọn nǹkan tí ò tiẹ̀ yẹ kó béwu dé níbí. Wọ́n múná lọ kẹ̀ lé gan ìmọ̀ múná lọ ńlé débi pọ́n wàá múná lọ ní kinní. Mo rántí ìgbà popsi mi, hospital mẹ́ta la gbé bàbá yẹn dé tán ní ò sí bẹ́ẹ̀dì. Tí ò sí bẹ́ẹ̀dì, imagine, kò ní sí bẹ́ẹ̀dì níbí. Kí ló ṣe wọ́n tí ò ní sí bẹ́ẹ̀dì? Inú ewu ni ọ̀pọ̀lọpọ̀ wà ní Nàìjíríà o. Hospital náà torí owó ni oníkálukú fẹ́ mú, ló fẹ́ make. Gbogbo ilé iṣẹ́ hospital tẹ́ bá rí, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń bá gọ́ọ̀mẹ̀ntì ṣiṣẹ́, government hospitals, ilé ìwòsàn tìjọba. Wọ́n á wá máa direct èrò láti ilé ìwòsàn tìjọba, wọ́n á máa direct ẹ̀ sọ sí ọ̀dọ̀ tiwọn. So wọ́n fìyà tó dáa tó tẹ́rùn wọ́n fi jí ọ nílé ìwòsàn ìjọba. Wọ́n á ní ẹ jẹ́ kúrò ńbẹ̀ yẹn kẹ́ ẹ lọ síbi tó ti máa tọ́jú yín, yóò kàn máa wọ́n ni o, ṣé wọn pé private àwọn náà ni o. Àwọn tó ń gbàyàn ṣiṣẹ́ náà, àwọn gbogbo àwọn èèyàn wa tán láwọn ń ṣiṣẹ́ ní Chevron, wọ́n ń ṣiṣẹ́ ní chef, àbí kí náà ń pè é, ṣé chef ni àbí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀, contract ni ọmọ náà, àwọn kan náà ló tún gbà, wọ́n gbowó wọn míì, wọ́n ń san 500K fún, ṣùgbọ́n ní orí pépà, ṣùgbọ́n tóun bá máa gbowó, ó lè wọ́n gbà ju 150 lọ.
Ó lè wọ́n gbàgbé 150 lọ, torí wọn ò ní jẹ́ ó sign contract directly. Wọn ò ní jẹ́ ó sign contract. Ọ̀nà dà táwọn ọmọ Chinese ò ní wá mú yín mọ́, wọn ò ní fi ń ṣe àwọn Chinese á lò yín lò yá wà, á lò yín. Tí gbogbo iléeṣẹ́ tiẹ̀ ti ń sá lọ kúrò Nàìjíríà ní gbogbo àwọn iléeṣẹ́ pharmacy, ah, Nàìjíríà ò tí ì mọ nǹkan kan. Ṣé àwọn ọmọ náà ṣì ń sá lọ tán náà lọ ń ṣe nọ́ọ̀sì? Àwọn nọ́ọ̀sì náà ń sá lọ kúrò Nàìjíríà. Tá a bá máa rí ọdún 5 sí, Nàìjíríà máa mọ ohun tó ṣubú tẹ̀ wọ́n. Gbogbo iléeṣẹ́ pátá ló ti sá lọ. Ṣé nígbà tí ò bá sí ná ní káwọn kókó iléeṣẹ́ kan ṣe kúrò Nàìjíríà ń sìn, wọ́n ń tó oògùn, wọ́n ń ṣe oògùn yẹn Nàìjíríà ni, wọ́n ń ṣe Nàìjíríà. Iléeṣẹ́ ńlá, mi ò fẹ́ dárúkọ wọn. Wọ́n ló tẹ́ àwọn lọ́rùn káwọn padà sílùú àwọn, káwọn wá mọ export ẹ̀ láti ìlú àwọn wá bá wa ń bì, káwọn wá mọ export ẹ̀ pé because Nàìjíríà like kán mọ import nǹkan wọlé, èrè táwọn máa rí mbẹ̀ ó kọjá pé àwọn wá ń ṣe, torí gbogbo táwọn fi ń ṣe náà, èròjà ẹ̀ àwọn ń kó wọlé ni. Wọ́n ti ń ṣe mọ́tò Nàìjíríà, wọ́n ti ń assemble mọ́tò Nàìjíríà. Ihun tó fi ń ṣe ṣé Nàìjíríà ń ṣe? Èyí tá a ní tọ́lọ́run fún wa lọ́fẹ̀ẹ́ lófò gan tó jẹ́po, ah, wọ́n fi ṣe Nàìjíríà ni o. Ègún wà lórí Nàìjíríà, àfi k'Ọlọ́run ṣàparẹ́ kó fún wa ní ọgbọ́n ká ṣéǹjì orúkọ yẹn. Orúkọ yẹn ti tó gẹ́ ibi tó bá wa dé. Eléyìí tọ́lọ́run tún fún wa yàtọ̀ sáwọn tó wá assemble mọ́tò kápá yẹn ti ń tá máa fi power mọ́tò tó jẹ́ crude oil Ọlọ́run tún fún wa, ṣùgbọ́n tá a bá tí ì gbé dé ta, kò tí ì ṣe é lò. Òyìnbó tún wá gbọ́n, wọ́n tún wá ṣe ń tá a mọ̀ fi lò ó. Ó ṣe bẹ́ẹ̀ yín lọ́lọ́run fún yín ní lọ́fẹ̀ẹ́ lófò ni, àwo wàá ṣe kò lè wúlò fún yín táwa ò bá ṣe ń tẹ́ mọ̀ tí ó mọ̀ mọ́jà ẹ̀ wá. Epo lówó lórí, epo rọ̀bì lówó lórí, ó lówó lórí. Kílẹ̀ rò kó jẹ́ ó lówó lórí? Nǹkan fi ń nǹkan ń lò ó fún pọ̀ ni. Ọ̀kadà ń lò ó, mọ́tò ń lò ó, ẹ̀rọ ń lò ó, jẹnẹrétọ̀ ń lò ó, wọ́n ń lò ó láwọn iléeṣẹ́ ńláńlá, wọ́n fi ń power so many big machine. Kí káwọn òyìnbó wa mọ̀ ṣe yẹn sáàbà mọ́ mú ni sáà tí ẹ̀ mọ bọ́ ṣe ń yọ kúrò nù ara wọn, bọ́ ṣe ń yọ kerosene, bọ́ ṣe ń yọ petrol, bọ́ ṣe ń yọ diesel, bọ́ ṣe ń yọ gáàsì, bọ́ ṣe ń yọ gírísì. Sáà epo pupa làbá ń sàmọ́ wọn rí mọ́, tá mọ̀ yọ òrí, tá mọ̀ yọ epo pupa, tá mọ̀ yọ shaft ńbẹ̀, tá mọ̀ yọ. Lóhun wá fún wa. A tún wá ṣẹ̀ wá kọ́kọ́ fi mọ́tò, á kó sí mọ́tò, á kó sínú ship, á load ẹ̀ sórí omi. Ó lè lo ọjọ́ 14, ó lè lo 28 days tí ó fi débi tó ń lọ. Wọ́n process ẹ̀, wọ́n ṣẹ̀ wá dá padà fún wa. A sì gbọ́n. Àwọn PH Port Harcourt, àwa náà la ṣe fídíò bí wọ́n ná yín mú sí àǹgbà yẹn. Àwa náà rò pa ń ṣe tó dáa, a sì rò pa ń gbé Nàìjíríà lárugẹ ni. Port Harcourt tán náà máa tún ṣe pé by December ọdún yìí, December ló ti fẹ́ tán yìí o. Mo ti rí inú news lálẹ́, wọ́n ní kò ní, àwọn ò ní lè deliver ní December yìí mọ́. Port Harcourt, refinery Port Harcourt. Ẹ̀rọ tá rántí fídíò yẹn, gbogbo yín lẹ yìn mí pé ó dáa, tèmi náà ń sọ̀rọ̀, tẹnu mi ń dùn pé ẹ jẹ́ á mọ kọ́wọ́rìn, ẹ jẹ́ ká mọ yẹ̀ wọ́n lọ́wọ́ wò, ẹ jẹ́ ká àṣìmọ̀ ń tanra mi. Brọ́dà kan wà lórí ibi, ìyàwó Ọmọtọ́lá ní mọ̀ wọ́n dáadáa, Mr Sunday láti France. Wọ́n kàn já wa jùlẹ̀ náà lọ sọ́kàn òru kan láàrin wọn, wọ́n lórí kan ni wọ́n máa wò páwọn ilé ẹ̀ tí ì gbọ̀n, wọ́n máa wò tépétépé làwọn tí ẹ fi máa ń sọ̀rọ̀ ńgbà yẹn. Mo gbé Nàìjíríà sórí báyìí ni, mo tún tẹ́ àtẹ sí ń dì í, mo tún ṣùṣù ká. Mo gbé Nàìjíríà sórí ńgbà yẹn ni. Ṣùgbọ́n Yorùbá nation tá a fẹ́ gbé sórí ní ìsìn, àmọ́ tí ń fi àparí iṣu hàn wá. Kì í ṣe Sunday Igboho náà fojú ẹ̀ hàn mọ́ bóun, kì í ṣe àwọn tó ń gbé Yorùbá nation lárugẹ ni wọ́n ti ń mú kọ̀ọ̀kan. Ẹ wo lẹ́tà wọ́n pa wọ́n pa wọ́n pa bó bá pa bó bá bù lẹ́sẹ̀ tí wọ́n tún rán sí ààrẹ Lájì.
Kéèyàn kan jókòó bí kan kó lóun fẹ́ pààyàn, kó sì kọ lẹ́tà, kó sì tẹlifóònù lórí pé ó ń ṣe tó dáa. When you no dey allow him well on Naija talking ló bá jápa. Brother yẹn ò ta, mo ti wá ti orúkọ ẹ̀ tí mi ò rántí fún ni. Ẹ ah, Sunday Adébánjọ, mo ti rántí Sunday Adébánjọ, màá tún lọ tún wá. Ẹjọ́ ẹ̀yin èèyàn, ó ṣeé ṣe kó yóò ti block mi ni pé ọ̀rọ̀ bọ̀bọ̀ tó ti ẹ̀ wọ́n dárúkọ Nàìjíríà. Ẹ jẹun fún yín lásàmẹ́ǹtì. Ìyá wa Mọ́tọ́lá ní ẹ bá ń wá Sunday Adébánjọ, ẹ bá ń search ẹ̀ lórí profile yín. So Ọlọ́run ó yọ wa o. Bóyá tá a bá gba Yorùbá Nation, bóyá gbogbo àwọn tí ń kó wa mẹ́rẹ̀ yìí, àwọn olóṣèlú olè yìí, bóyá Ọlọ́run ó ti yọwọ́ kí là ń kó wọn kúrò láwo tán ti wá bìbà. Ṣùgbọ́n àwọn náà ti ń position ọmọ wọn lẹ̀ nínú ìwà olè. I should go look for him. Ọ̀dà ẹ ṣe kẹlòmíì bá ń wá wọn, kò síṣẹ́ tá a gbé fẹ́yìn tẹ́ ẹ mọ́ jẹ́ ń bì, mo ti mọ̀ yín bá wọn. Ẹlòmíì ẹ jọ̀ọ́, mo gbéṣẹ́ yẹn fẹ́lòmíì bá a ní kẹ́ wá ṣe live video náà, ẹ máa máa sá ni. Sunday Adébánjọ màá fi ṣiṣẹ́. So ẹ̀yin èèyàn mi, Ọlọ́run ó jẹ́ ọmọ wọn o. A ní bẹ́ẹ̀wò Nàìjíríà lọ. Ẹni tó bá kú sí Nàìjíríà, ikú àìtọ́jọ́ ló pọ̀ jù Nàìjíríà. Ohun tọ́lọ́run ò tiẹ̀ tí ì fààyè rẹ̀ lẹ̀ fún pé kó máa bọ̀ lọ́dọ̀ òun, pé kó padà wá. Nàìjíríà ti gbẹ̀mí àwọn èèyàn. Ẹ wo àwọn tí àwọn army wọ́n ń test, wọ́n wá rí àwọn innocent people, wọ́n rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá Nàìjíríà, wọ́n rí wọn gẹ́gẹ́ bí àwọn terrorist. Wọ́n wá lọ ṣíná, wọ́n ṣíná bolẹ̀, wọ́n ju àdó olóró. Ẹ ti mọ̀ pé ẹ̀rọ ni àwọn tó ń handle kìíní yẹn, wọ́n mọ̀ ọ́n lò. Táwọn tí Tinubu gbọ́kànlé nìyẹn tó máa lọ jàjà, tó máa lọ fèsì kìíní. Owó làwọn yẹn mọ̀, owó everybody mọ̀ Nàìjíríà. Kò sí anybody ò lè ṣe nípa owó. Ọlọ́run ó yọ wá nu ewu, a mọ̀ sọ ọ́, àní yé àní dákẹ́ lórí ẹ̀. Ṣùgbọ́n àmọ́ pọ́tà pọ̀, torí ọ̀tá téèyàn ń make nídìí pé èèyàn ń sòótọ́ gan, ó máa pọ̀ gan, ó máa pọ̀. Ṣùgbọ́n tèmi mọ̀ ní wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí bí ẹni mowó, bẹ́ẹ̀mi bá ti ń gba ọ̀nà kan, tí n bá ti rí wípé kò sọ́nà ń bẹ̀, n ó padà ní o. Kódà kí n ti rìn jìnnà, kí n wá rí èèyàn sọ fún mi pé, "Ah, ẹ jọ̀ọ́, mo máa ń lọ Calabar ni," kí n kó sì ku ibùsọ̀ bíi 10 tí mo fi dé Calabar tí mo ti rìn jí, tí mo ti sọnù sójú ọ̀nà, kí n wá rí èèyàn sọ fún mi pé, "Ah, ọ̀gbẹ́ni Bobby, Calabar kọ́ tẹ́ ẹ bá fi máa rin ibùsọ̀ 10 jálẹ̀, Calabar kọ́ lẹ máa já sí o. Ibo ní já sí? Kaduna lẹ já sí o." Ah, Kaduna, Calabar, bó o ní ó ṣe wá papọ̀? Ah, òótọ́ ọ̀rọ̀ ni mo wá sọ fún yín o. Kémi náà wá ní ó dáa, kí n wá tagídí bolẹ̀, kí n wá ní tipátìkúùkù, n ó sá mọ̀ lọ lọ́kàn tèmi. Calabar ni wọ́n ó dé sí, Calabar ni wọ́n ó já sí. Téèyàn bá tẹsẹ̀ mọ́rin òun náà, kì í ṣe pé ó sì ń rìn jìnnà sọnù náà nù. Ṣùgbọ́n kò sí bó ṣe lè rìn jìnnà sọnù sí, tán bá ti sojú ọ̀nà fún ọ, tó sì jẹ́ lóòótọ́ ni, tó o bá yí padà báyìí sórí ìgbésẹ̀ àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì tó o bá kọ́kọ́ gbé ìgbésẹ̀ yẹn, o ti ń rìn súnmọ́ destination yẹn tó yẹ kó o lọ, ibi tó yẹ kó o lọ gangan, ibùsọ̀ tó ibi tó ń lọ ní Kaduna, o ti ń rìn. Kò sí bó ti lè rìn jìnnà tó gan, tó o bá ti ojú padà kúrò lọ́nà tó ti rìn ṣìnà, tó o wá gbé ẹsẹ̀ kan, ẹsẹ̀ méjì, o ti ń súnmọ́ destination yẹn gangan, right destination. Ṣùgbọ́n tó bá ṣàgbé tó ṣe ń lọ, ìgbésẹ̀ kọ̀ọ̀kan tó ṣe ń gbé yẹn, ẹsẹ̀ kọ̀ọ̀kan tó ń gbé wọn, òun rìn ṣìnà sí i. Ẹ ṣe tẹ́ ń bá mi tag Sunday Adébánjọ o. Mi ò rò pé ó ní ayọ̀ bàbá bàbá ló rà lá, mi ò rò pé níyẹn nù. Sunday Adébánjọ nìkan ni o. Ah, mo ní bàbá ló lè ṣe ń gbà yẹn, mo ti pohùn dá o. Gbogbo àwọn tí àwọn èèyàn á máa yín mú sí mi ń gbà yẹn, wọ́n máa ní yóò tó ọtí. Àwọn èèyàn tí ẹ̀ máa ń bú mi ń gbà yẹn ni. Ṣùgbọ́n nígbà kan náà tá a tún wá ṣàwọn videos kan tá a wá ń sọ tí bàbá ṣe tí ò dáa, Làwọn kan náà tá a rò pé wọ́n wà lẹ́yìn wa náà bá tún bẹ̀rẹ̀ sí ní bú wa. Wọ́n á wò pé à bẹ́ẹ̀ ọmọ Nàìjíríà ṣe rí rèé, kò sẹ́ni lè tẹ́ ayérayé lọ́rùn o. Mo yá bá ara mi sọ̀rọ̀ pé àwọn èèyàn ní wò mọ̀ bọ̀ nílé, tó o bá mọ̀ pé Tinubu ló lè ṣe, mọ̀ bọ̀ nílé, o ti gbowó. Kò sẹ́ni, gbogbo wọn náà máa rò pé Tinubu máa fún mi nípò, wọ́n rò pé mo ti gbowó lọ́wọ́ Tinubu. Èmi dẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ Nàìjíríà. Kò dẹ̀ sí èyí tí mo sọ fún wọn náà pé Tinubu lè ṣe o, Nàìjíríà ni mo ló máa dá o, ṣùgbọ́n torí pé Tinubu ló wà ńbẹ̀ yẹn, ó ti di wàhálà. Ẹ wúrò àti àwọ àti àyè ń sìn wọn comment rí látijọ́ yìí lórí ìkíní àṣọ ń tẹ̀lé wa tipẹ́, àwọn tí ń sọ mi nù. Irú ọjọ́ yìí wọ́n á máa retí ọjọ́ yìí, wọ́n á máa dúró de irú ọjọ́ yìí. Tí sáwọn ò sọ fún ọ, kò já lójú yín. Ẹ comment sí nǹkan míì tá a ti ṣe ń biri tó gidi. Ara ọmọ Nàìjíríà nù. Ẹ ṣe ìbáwo mọ̀ fi kọ́ bá mọ̀ fi grow. Ìyẹn ni tèmi wà fún lórí ìkànnì. Ṣùgbọ́n pé màá wá ṣe nǹkan kan tó mẹ́hẹ̀ẹ́ níbì kan, màá wá dọwọ́ bò ó pé wọ́n kúkú ti gbàgbé. À, èmi ò ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tán bá rántí ọjọ́ tán bá wo eléyìí tí mò ń sọ yìí ni wọ́n á ní àpọ̀bọ́ yìí ó sòótọ́ ọ̀rọ̀ o, ó ti gbà pé òun mẹ́hẹ̀ẹ́ níbì kan o. So bá a ṣe máa máa ṣe nìyẹn. Òótọ́ ọ̀rọ̀ làwa wà fún lórí bíi. Bàbá sì ti sọ àwọn nǹkan kan tó fẹ́ dàbí irọ́ tó jẹ́ páwa gan àárọ̀ kan ló jẹ́ àsọ̀rọ̀ bẹ́ẹ̀. Á tún tọ́jọ́ tá a bá ti rọ̀ kan, á tún dá padà. Torí ẹ̀ la fi ń fọgbọ́n ara wa ṣọgbọ́n. Mo kí yín o, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, a kí yín o, a kí yín o, a kí yín o. Gbogbo wa lọ́lọ́run ó yọ́nú ẹ o. Yíyọ tá a sì ń sọ náà kì í ṣe dandan kó pọ̀lọpọ̀lọpọ̀ ò ní ìdí àti wá jókòó sílùú òyìnbó. Ìmíì kó kàn mọ́ sí wá ni. Kó mọ́ sí wá nírú gba winter àbí gba summer. A ṣeré wá, Ọlọ́run dẹ àwọn kan lọ́rùn débẹ̀. A ṣeré wá ṣeré lọ. Ṣùgbọ́n àwa Nàìjíríà làwa ń ṣeré wá báyìí. Nàìjíríà níbi ìṣeré tiwa, ibi nílé. So bọ́lọ́run bá ṣe pé fóníkálukú má fagídí ṣe o. Ṣùgbọ́n ṣọ́ra rẹ nú ewu. Má jẹ́ kán fi ọ́ rúbọ. Nàìjíríà o. Nàìjíríà ó dáa o. Bí ò bá sì dáa, Yorùbá Nation ó dáa. Ṣùgbọ́n má jẹ́ kán fi ọ́ rúbọ bí ó ṣe dáa. Ẹni tán bá forí ẹ̀ fágbọn kì í dúró jẹ́ ń bẹ́ o. Àwọn olóríire ní ìdí rẹ. Mo máa ń sọ fọ́rẹ́ mi kan pé ìlú òyìnbó ní ìdí mi ju bí Nàìjíríà ṣe ní ìdí mi lọ. N ò sì mọ̀ pé màá wá sílùú òyìnbó. Pé ìlú òyìnbó ní ìdí mi sẹ́ ju bí Nàìjíríà ṣe ní ìdí mi lọ. N ó ṣiṣẹ́ ìlú èbó. Èmi náà ó ṣiṣẹ́ láwọn ilé iṣẹ́ ńláńlá tó jẹ́ pé a máa ń wò wọ́n nígbà tí mo wà Nàìjíríà, a máa ń wò wọ́n pé èmi ń lo bóun ló ṣe ṣe. Bó o bá ṣiṣẹ́ ní Chevron gan ní Nàìjíríà, ilé iṣẹ́ ńlá ló ti ṣiṣẹ́ yẹn. Imagine pé wá wà nílùú òyìnbó, ó wá ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ta wọn àbí ó ń ṣiṣẹ́ ní. So mọ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọjọ́ ògo, ọjọ́ ògo ń bọ̀ o. Mọ́ para rẹ sínú hílà hílo. Ọjọ́ ògo nídìí rẹ ju ọjọ́ wàhálà tó ń fèsì lọ o. Kó mọ́ wàá dìgbà yẹn lọ́ wàá mọ́ ṣe tálántolo. Àwọn olóríire, àwọn alálùbáríkà, àwọn èèyàn gidi, wọ́n ní ìdí rẹ láàárín wọn ju àárín àwọn tó wà ní ìsìn lọ. Mọ́ rántí, mọ́ rántí. So tó bá rẹ̀ ọ́, tó bá tẹ̀ ọ́ díẹ̀, mọ́ para rẹ sínú ipò tó wà hùn. Bó ṣagolo míìkì kan ló yọ ọ́ lẹ̀ tó lè dààmú nísàn kan náà, rà á kó o tó délé kó o dààmú. Mọ́ para rẹ o. Ọjọ́ ògo ní ìdí rẹ o. Mọ́ sáfìsì ara rẹ dọjọ́ ògo o. Mọ́ lòra rẹ pa. Wọ́n sì jẹ́ kí Nàìjíríà pa ọ́. Wọ́n jẹ́ kán pa ọ́. Ó ṣe kókó gan. Wọ́n máa ń náwó ẹni tán bá pa ni o. Láwọn tán mọ̀ sí. Arábìnrin kan wà nígbà kan tí mo mọ̀, lè máa fi káàdì ètò. Nígbà tó ti sick, tá máa ń gbé lọ hospital, church láti pàdé. But mo bá mo mọ̀ pé ó sick. Ní dẹ̀ lákìkanjú, mo láwọn akíkanjú yẹn.
So máa ń gbé, máa gbé lọ, máa gbé, máa drive ẹ̀. Ó ní mọ́tò, one car, ó ṣe ra car ẹni. Nígbà ó yá tí mi ò ráyè gbé mọ́, wọ́n ti wá rò pé mò ń fẹ́ pẹ̀lú bó ṣe sick tó yẹn ni, ó sick gan. Wọ́n wá tún rò pé mò, àwọn èèyàn ṣá, wọ́n wá rò pé mò ń fẹ́ ń bá àwọn family ẹ̀. Sọ́kọ ẹ̀gbọ́n ẹ̀ kan wá wà nídìí pé ah, ó fẹ́ ṣe kinní kan, ẹ bá mi pé ọ̀gbẹ́ni Bobby o, ó fẹ́ ṣe kinní kan, ẹ bá mi pé ọ̀gbẹ́ni Bobby o. Bobby ṣáà ló ṣáà ń pa, ó fẹ́ jẹun lásán, bí ò bá tí ì rí mi kò ní jẹun. Látara boyfriend ló dẹ̀ ti níṣòro tó ní. Ó wà níbi iṣẹ́, boyfriend kan pé lọ́jọ́ yẹn ni pé òun ò ṣe mọ́, ó dẹ̀ ní stroke, apá kan ẹsẹ̀ kan dẹ̀ lọ. Nínú apá kan ẹsẹ̀ kan tó lọ, bó tún ṣe bẹ̀rẹ̀ sí ní ní jẹjẹrẹ nínú ẹsẹ̀ kan nìyẹn. Mo wá ń gbà níyànjú pé irọ́, ò lè kú. Mo gbà níyànjú. Wá tún ní mò ń fẹ́ ni, mo ní ẹ̀yin èèyàn ìṣá lẹ́ni tó ti kú, ó ti kú bí ó ti kú eégún níbi tí kinní yẹn bá fàdé, kò lè fẹsẹ̀ kan rìn, kò lè fapá kan ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ torí mọ́tò yẹn làwọn ọkọ ẹ̀gbọ́n ẹ̀ bá ní ṣe ni mò ń fẹ́ o, tó bá lọ kú, ẹ ti ń ro kú rò ó, tó bá lọ kú, èmi ni máa, ó lè lọ gbé mọ́tò yẹn fún mi torí òun gan ó bí ìgbà tá à ń fẹ́ra ni lóòótọ́. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ bí èmi náà ṣe rọra sún nìyẹn pé ah, kọ́ mọ́ lọ ta olúwa ẹ̀ lọ́fà, ìrànlọ́wọ́ dá wá ṣe, kọ́ mọ́ ní kinní kan ṣe kinní kan. Kó tó dolóògbé ní ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ti gba mọ́tò yẹn, ló ti bẹ̀rẹ̀ sí ní wákì Honda by Honda City, new one, kò ń ṣe tòkunbọ̀, new chacha ló ti gbà á. Ìgbà míì wọ́n á wà tì pé kó wá gbé lọ sí teaching hospital, wọ́n á wà tì tó ti lọ ṣe fàájì. Ọjọ́ kan ni mo bá, èmi ń ṣe evangelism káàkiri, à ń pín track, la bá pín wọ hòtẹ́ẹ̀lì, kò sí síbi tèmi ń wọ̀ ní tèmi, la bá pín wọ hòtẹ́ẹ̀lì, ń bá bá ń bẹ̀ pẹ̀lú ilé. Ah, you know now, you know now, you know. Ah, mo ní I know, I know. Òun ló wa mọ́tò ipò, kò tí ẹ̀ kò tẹ̀lé wọn lọ sí ní ìlú níbi tán gbé lọ. Òun ló ń jogún mọ́tò yẹn dọ̀la. Ó jẹ́ kán pa ọ́ o. Mọ́ gbà kí èèyàn pa ọ́. Torí ẹni tí ó mọ̀ gbà tó ṣe wàhálà, ìwọ̀nba tó fi lẹ̀, kọ́bọ̀ tó fi lẹ̀, ìnákúnà náà na. Torí bọ́n ṣe yín Mohbad lọ́rùn, kò sẹ́ni tó lè sọ wípé kò ká owó mọ́ Mohbad lọ́wọ́, kò ká owó tó máa tó ra nǹkan pósí tán máa fi sin. Kò sẹ́ni tó lè bá mi sọ pé kò ká iye owó yẹn mọ́ lọ́wọ́. Bí ò tiẹ̀ wá ká mọ́ lọ́wọ́, ṣe bọ́n láwọn kan send 2 million sí àwọn náà, àmọ́ bóyá àánú náà fi ṣe, bóyá kìíní, nítorí ẹni tó fún ṣògan ò sọ̀rọ̀ dèní, kò sọ há. Wọ́n pariwo lé lórí gan ni kó tó lè lọ lo fọ́tò ẹ̀ lẹ́yìn ọjọ́ kẹta àbọ̀jọ́ kẹrin tó kù. Àwọn tó pa Mohbad pọ̀ o. Kan Wùmí nìkan lẹ ń ranjú mọ́. Ká ní Mohbad ò dẹ̀ sọ ọ̀rọ̀ tó sọ yẹn àbí voice note yẹn ni, kò sẹ́ni tí ó máa rí ti Wùmí sọ. Àwọn tó pa Mohbad pọ̀ o. Ìwọ mọ̀jẹ̀ kan pa ọ́, torí mọ́ rò pé ṣé bọ́n ṣe mọ́ ṣe rádaràda iná rèé tán form camp tán náà wá justice fún ọ, wá justice fúnra rẹ̀ ní ìsìn. The best justice tó lè fúnra rẹ̀ ni pé mọ̀jẹ̀ kan pa ọ́. Ṣé báwọn blogger ó sì mọ́ gbé ọ kiri náà rèé láì sáàbàdà mú kọ? Wọ́n wá yẹ̀yẹ́ orúkọ ẹbí Alọ́ba.
Wọ́n jẹ́ kán pa ọ́. Ọjọ́ ògo ń bọ̀ o. O ò ní lògo rẹ nù sàárè o. Àwọn títí wọ́n sì rí báun náà, Ọlọ́run ò ní, Ọlọ́run ó yóò bá wa fún àwọn ẹbí wọn láyọ̀ tó rà fi wọ́n iṣẹ́ pa fi wọ́n gbàdúrà. Alààyè, alààyè tàjọ jẹ́ alààyè, tàjọ gbéde ara wa, lèmi ń sọ fún ọ, mọ̀jẹ̀ kan pa ọ́. Irú àwa yìí náà, táwa náà bá ti gbà kan pa wá ńgbà náà, a ní mọ̀ páwa náà ó á jẹ́ wọn bá tá a lè mú tá à ń jẹ nílùú èbó ní ìsìn. A ní mọ̀. Wọn ò ní Nàìjíríà ò ti dúró sí o. Ṣùgbọ́n táwa náà tọ́lọ́run bá ṣe á dáadáa tán, àìmọye àwọn èèyàn ló ti pẹ́ ìlú òyìnbó náà tó sì ti wà lọ́wọ́ wọn, tán sì padà sí Nàìjíríà, wọ́n sì ti níwèé ìgbélùú, wọ́n sì ń lọ wọ́n ń bọ̀ bí ìlẹ̀kẹ̀ ìdí. Level kan náà tún nìyẹn. Tèmi ni pé mọ̀jẹ̀ kan pa ọ́. Gàrí ló mu ní ìsìn, rọra mọ́ fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ mú pẹ̀lú ìtẹ́lọ́rùn. Bó bá sì ká wọ́n síkìn mọ́wọ́ lọ́wọ́, mọ́ jẹ́ pẹ̀lú ìtẹ́lọ́rùn, mọ́ fi ní ọmọnìkejì lára. Mọ́ jẹ́ kán pa ọ́, ìwọ náà mọ́ ṣokùnfà ẹ̀ ń tán pa. Mọ́ jẹ́ kíkú èèyàn tọwọ́ rẹ̀ wá. Ojú ọ̀run tẹyẹ ẹ́ fò láì farakànra. Nàìjíríà láti máa ń pòwe orí burúkú, òwe òṣì, òwe àdánù láti máa ń pòwe pé bí tèèyàn kan ò bá bàjẹ́, tèèyàn kan ò lè dá. Irọ́ ni o, kò délùú èbó o. Kò ní ìdí kí tèèyàn kan bàjẹ́, kí tèèyàn kan kó tó lè dá. Kò délùú èbó. Kò ní ìdí kí tèèyàn kan bàjẹ́, kí tèèyàn kan tó lè dá. Gbogbo àwọn tí ń fi kíní lá ọ lójú tán ni à ń kó yìnyín o, ẹ kò easy o, ẹ ibi iṣẹ́ là lè lọ yìí o, ẹ ṣe padà lé níbi tí yìnyín ò ti fall. Yìnyín kan ò lè dé mi dúró kí n mọ́ rí ibi iṣẹ́ bí mo ṣe wà yìí. Èmi mo wá iṣẹ́ ń tójú wá lójú rí. Ebe mo ní mo fẹ́ gbèlú èbó. Ṣé mi wọn mọ̀ pé yìnyín ń fall nílùú èbó tẹ́lẹ̀ kí n tó mọ̀ bọ̀ yìí? Àjọ lànà yìnyín náà ni. Èmi mọ̀ sọnù, àtúnjọ là nínú yìnyín. Bí ọ̀nà bá wà láàmú láàmú rí gbà. Tí gbogbo ìgbà ni yìnyín náà sì fi ń fall nílùú èbó ni. Tí gbogbo ìgbà ni. Èbó ní season tiẹ̀. Ṣùgbọ́n season bill ni, ó san bill wò. Heater, mi ò máa pa heater látàárọ̀. Off that heater, please. Yọ́ mọ̀ jó ni. Ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra. Ó wá léèyàn kan orí ti ẹ̀rọ ó ṣe. Kò sẹ́ni tó rí téèyàn kan ro bí ọba ti wà kọ́ ọmọ wá bí ó sì dáa fún ọ nù. Àdúrà rẹ gbà. Ọlọ́run mú un délùú èbó. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ibi tó ti mú passport dé. Gbogbo ìdílé àdúrà, gbogbo vigil, gbogbo ìsọjí ìta gbangba tó ti mú passport rẹ lọ, òróró, wọ́n ti dòróró sórí passport ẹlòmíì tó tún lọ gbà mí. Anointing oil tí ó mọ̀ pé wọn gbọ́dọ̀ kán nǹkan sórí ẹ̀ tó tún rí gbà mí. Ibi tó gbàdúrà dé, àdúrà rẹ wá gbà, ó tún á mọ̀ ní mọ́ discourage èèyàn o. Àwa ò sínú àwọn tó máa discourage èèyàn. Bí orí bá ti dọ́ ọ sí ni. Kí ẹ sì wá sọ nǹkan kan fún ọ nípa ìlú èbó. O lè mọ lé US tó ti yọ báwọn, kó jẹ́ wípé Dubai ń bẹ̀rùn lọ́n kórìíre rẹ̀ sí. Ẹlòmíì sì wà ní Dubai tó jẹ́ wípé France ń bẹ̀rùn oríire rẹ̀ wà. Ní tí mo kàn rí lọ́rọ̀ ọmọ Nàìjíríà nìyẹn. USA, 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 gbogbo èèyàn fẹ́ lọ. Canada, Canada, ó ti kún báyìí. Tójú ń rí Canada nísìn, ẹ lè mọ̀ pé Canada last year ni tójú ń rí. Ṣùgbọ́n kò sí bójú ṣe lè rí tó. Ààyè wà fún wọn náà ń bẹ́ẹ̀. Ó lè débẹ̀ kójú tí ẹ mọ̀ rí tójú wọn rí. Tí ò ní. Ẹ wọ́jọ́ kan tí mo kọ́kọ́ ṣe program ní kété tí bọ̀bọ́ yìí kú, Murphy, bọ̀bọ́ tó ń ṣeré yìí, Murphy Àfọlábí. Ọjọ́ kejì tí Murphy Àfọlábí kú ni mo ń ṣe program kan. Mo lọ sí ibì kan outside my city, mo bá ń ṣe program. Ẹyẹ yìí ò mà jẹ́ ń gbádùn. Tá a rántí program yẹn. Ẹyẹ yìí ṣáà ń lọ tó ń bọ̀ ló ń pariwo. Mo ṣe ń ṣe program ló ń pariwo.
Màá tún lé. Mo sọ̀rọ̀ dénú fídíò tí mi ò mọ̀. Mo sọ̀rọ̀ dénú fídíò. Ìwọ ẹ̀jẹ̀ burúkú yìí wọ́n fi ṣe ọ́. Mo dẹ̀ ń ṣe fídíò lọ tí mi ò mọ̀. Ìgbà tí mo máa gé fídíò yẹn, mi ò mọ̀ pọ́rọ̀ yẹn, mi ò mọ̀ pé mi ò gé dànù. So, mọ́ jẹ́ kán fọ̀rọ̀ rẹ pòwe. Tó bá kọwájú sí ọkọ ọ̀tá, kó bá kẹ̀yìn sí ọkọ ọ̀tá, tó bá kú ọ nìkan kó tèrò ara rẹ pa. Ẹlòmíì, ọ̀rọ̀ pásítọ̀ rẹ̀ ló ti dé bèbè ikú. Iyè ló sì yẹ ó rí ń bẹ̀. Ọ̀rọ̀ àfáà rẹ̀ ló ti dé bèbè ikú. Iyè ló sì yẹ ó rí ń bẹ̀. Ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì, ọ̀rọ̀ ẹ̀sìn ló ti ẹlò kò ní bára rẹ̀ sọ̀rọ̀. Ọ̀tọ̀ ni tán sọ fún ọ ṣọ́ọ̀ṣì, ọ̀tọ̀ ni tó ṣe. Nígbà bá kú ọ nìkan tèrò ara rẹ̀ pa, ìwọ àtọlọ́hun lẹ́lẹ́jọ́. Ta ló tẹ̀lé Mohbad? Ta ló ṣetán àti gbogbo àwọn tá à ń pariwo justice for Mohbad? Ta ń fẹ́ tẹ̀lé? Ta ń fẹ́ tẹ̀lé lọ bá àròjọ lọ́dọ̀ Ọlọ́run? Kò sí. Bọ́n bá tún tún sin lọ́la báyìí, oníkálukú ó ta kété ni. Yẹ̀pẹ̀ náà bù sí. Wọ́n fún yẹ̀pẹ̀ náà, máa wọ́n lè fún ní nǹkan míì ju yẹ̀pẹ̀ lọ. Wọ́n á tún wá pòwe bú lé lórí. Àfi eru fẹ́ru, àfi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀. Láì tí ì di yẹ̀pẹ̀ rẹ̀ o. Tí bàbá mi kú, bí ó sì ṣe rí fún gbogbo wa náà nù. Nígbà tán máa pè mí, ẹ̀yin ọmọ olóòkú, ìgbà tán máa pè àwa ọmọ, ẹ̀yin ọmọ olóòkú dà. Gbogbo ohun táyé bá fún ọ náà gbà lọ́wọ́ rẹ o. Wọ́n bá mú nǹkan kan wá, ò sì ń tá a mú lọ. Gbogbo ohun táyé bá fún ọ, débi orúkọ, orúkọ, gbàgbé aṣọ, wọ́n sin aṣọ márùn kan, wọ́n sin góòdù mọ́. Èyí, àwọn èèyàn, àwọn olè tún lọ ń tún góòdù wú níbi tán sin olówó sí, tán lọ ń bọ́ góòdù lára rẹ̀. Gbogbo ẹ̀ ní ó jẹrà. Owó kọ tó tún lẹ̀ mọ́ ọ láa. Kán tiẹ̀ ń pé, ókè bóyá Dìísù lórúkọ rẹ̀. Wọ́n yọ Dìísù kú. Ókè, kán tiẹ̀ wá mọ̀ pé ọ ní bàbá alágbájá. Bí bàbá alágbájá ló wà nílẹ̀ yìí o. Lágbájá gan ò ní fẹ́ kán forúkọ òun pé bàbá òun mọ́. Olóògbé. Ẹ̀rí pọ́n ti sọ Mohbad lórúkọ mi. Báwa náà ó bá pè mí, á lò lóògbé. Wọ́n gborúkọ òun. Wọn ò ní jẹ́ kó mú orúkọ yẹn wọ sàárè. Kó tiẹ̀ wá jẹ́ lẹ́yìn ọdún bíi 6 àbódún 10. Bàbá tó kú, nígbà tí bàbá mi kú, yóò ti tọ́dún mélòó ní ìsìn, ó ti gùn. Ilé tí bàbá mi fi lẹ̀. Imagine ọmọ mi tó ti dàgbà ní ìsìn, kémi ti rọ̀ ọbí iṣẹ́, ọmọ mi wà nílé, kí bàbá mi wá dé èèyàn, kọ́lọ́n kàn fún lórí ọ̀fẹ́ pé kó lè kórè yẹlé wò, kí bàbá mi wá dé èèyàn, kó wá wálé, kó wá kánlẹ̀kùn, kó bọ́mọ nílé. Ǹjọ́ ọmọ mi ò ní bí pé ẹjọ́ dádì ibo lẹ ti wá o, nílé tó kọ́. Ọmọ mi ó bí torí kò dá mọ̀. Kó wá bá wa tá a jọmọ rẹ̀ nígbà ayé rẹ̀ gan, kó bá wa nílé. Mo ti ń sòwò, mo ti ń fèdè wò, ẹ mọ́ bínú, ó yẹ kí n ti parí iṣó. Kó wá bá wa gan nílé. Bá wa gan bá rí àfọ̀n dàgbé ni pé, à, kí n bá báyìí wá, òkú ìbálàyé rojọ́ tí ó pọ̀fọ̀ nú, ó pọ̀fọ̀ èyí tí ó mú ọ̀rọ̀ àyájọ́ jáde nínú Bíbélì yóò mú jáde pé, à, lórúkọ Jésù, òkú ìbálàyé rojọ́ o, àti fi eru eru, àti fi èpè fi èpè o. Àsàmọ̀ làá mọ̀ pa fún un. Òun ló sì nílé. Bẹ́ẹ̀ náà ni mo wo fíìmù kan lọ́jọ́ kan, tán skit báyìí wọ́n gé jáde nínú movie tó ń bá ọmọ yẹn sọ̀rọ̀ pé bàbá rẹ̀ la sí ìta ẹ̀. Bàbá tilẹ̀kùn ẹ tilẹ̀kùn mọ́ ta. Ẹ jẹ́ ká mọ̀ ronú àtúbọ̀tán. Kò sẹ́ni tí ò ní kúrò nílé ayé yìí tí Mohbad ló dé yìí. Ṣùgbọ́n ìwọ jáde sọ̀rọ̀ ara rẹ, wọ́n sinmi sọ̀rọ̀ ara rẹ. Bí nǹkan ò tiẹ̀ tí ì dán mọ́rán, o ti gbàdúrà gbàdúrà, ògo ò tí ì dé àbí? Wọ́n kàn sáà ń ròyìn, wọ́n ń ròyìn ògo fún ọ ni. Yóò dé, yóò dé. Ẹ ó travel, àárín òyìnbó náà ti ń rí ọ, àárín òyìnbó, àárín àwọn aláwọ̀ funfun náà ti ń rí ọ yìí, yóò dáa. Wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ fáwa náà rí, ṣùgbọ́n àwa la gbà. Torí láàárín ìgbà tán jíṣẹ́ fún wa àti ìgbà tá a fi wà ń lu èbó ní ìsìn, ogun mọ̀ lé o. Ah, ogun le, ibi tó ronú ogun sí, tó ro kan ogun sí, Ọlọ́run, àwọn ọ̀tá tó retí pọ́n lè sọ̀tá rẹ̀ láyé yìí. Tọ́nà dúró lẹ́nu ọ̀nà rẹ pé ó ò ní lọ. Àwọn Wọ́n pọ̀ ọ́ ni. Tí ìbọ́ta tí ó mọ tí ń lérí fún ọ̀pọ̀ tó wọ́n pọ̀ lójú oorun, lójú ayé, lójú gbogbo ẹ̀ tí wọ́n máa sọ fún ọ̀pọ̀ wọn pọ̀. Wọ́n gbà ó. Justice for Mohbad. Ọlọ́run ó fún àṣẹ, Ọlọ́run là ń bẹ̀ ní ìsìn. Ṣùgbọ́n níwọ tó sì wà láyé yìí, ẹ máa bọ Ọlọ́run o fúnra rẹ, kó o sì mọ́ gbà kó o takú sọ́lọ́run lọ́rùn. Kò ní jù báyìí lọ lórí ètò. Owó ẹ tẹ́ ẹ dúró tẹ́ ẹ jẹ́ àjọ ṣètò. Ẹ̀yin lẹ jẹ mùdùmúdùn bẹ̀ lálẹ́ yìí, torí èmi gan mọ̀ pé ibi tá a parí ètò sí lálẹ́ rèé. Oníyàn sí ọlọ́bẹ̀ ṣe wátàfẹ́jẹ́ náà pọ̀ ìbínú gbogbo eléyìí tí ń bá sọ tí ò yẹ ń sọ. Ọlọ́run dáríjì mí o, ẹ̀yin àgbà ẹ foríjì mí. Eléyìí tá a sì sọ náà tó mọ́gbọ́n díẹ̀ dání, ẹ jọ̀ọ́ ẹ rọra bá wa lò ó. Èmi náà ka comment yín, n ó fi sọgbọ́n títí tá a fi fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó lè jọ́la ire lójú owó rí. Ẹ má gbàgbé bá ń pín fọ́nrán yìí. Á ṣẹ̀dá ẹ̀ sórí you àti túbù lọ́hùn fẹ́yìn tí ẹ̀ ń tẹ̀lé à ń bẹ̀. Ọ̀gbẹ́ni Bobby ni mò ń jẹ́ ní gbogbo platform. Lórí ẹ bá wá Ọ̀gbẹ́ni Bobby, tẹ́ ẹ bá rí mi, ẹ fi Ọ̀gbẹ́ni Bobby 01 ẹ fi sí lẹ́yìn. Ẹ ire lójú owó rí, níre níre là á sọ̀rọ̀ àtàrí. Kí Ọlọ́run kó jí wa rí láṣẹ Èdùmàrè. Ó dàárọ̀, I love you. Ọdún ayọ̀ láṣẹ o,